Ẹ mo tẹ̀ sí kò lè sìn. Máa débi meeting yẹn sí ẹ bá mi fi àwọn files yẹn sílẹ̀.
Dúró mẹ́jọ. Báwo ni ẹmu ìwé ń bọ̀ mi tí àwọn olóhùn fún Thomas? Are you okay? No, ṣé wàá okay?
Ṣé tí ń dúpẹ́ ni? Ó rí pé mo dégò ní tí wọ́n ti dégò yẹn kó tó mọ̀ pé business trip ni mo ń lọ fún yẹn. So mo ń lọ fún meeting tí mo fi máa mú wá tàjọ máa fi jẹun ṣe.
Kú! Má jẹ́ kó fún ẹ. Má jẹ́ kí n fún ẹ, má jẹ́ wà ẹ́.
Wà wá mi.
Má wà ẹ́.
Wà wá mi.
Má wà ẹ́.
Sáré ẹyá ìwọ mọ̀.
O sick ni.
Ṣé ara ẹyá ìwọ gẹ́rẹ́?
No, ìwọ ló sick.
Ṣé o mọ̀ pé òkè mò ń lọ fún meeting tí mo ti máa mówó wọlé tàjọ máa ná tí mo fi máa fi tọ́jú ẹ?
Ó mọ̀ kó pònú bíi títí ẹ ló pè mí, ìwọ lọ meeting.
Ah, Ó lẹ́kọ̀ọ́.
Meeting ìwọ lọ àbí? Orí ẹ̀ ti dàrú.
Ó lẹ́kọ̀ọ́.
You're not going anywhere.
Sórí ó ń ṣe bí àwọn ọmọ tí wọn ò tọ́, ká ní mo mọ ibi tí dádì ẹ wà ní báyìí báyìí, màá gbowó tí mo fi fẹ́ torí pé wèrè lọ́tọ́.
Ó mọ ibi tó wà ọ̀run lọ́wọ́ àbóyọ̀ fẹ́ lọ bá wọn kó lọ gbà Àlọ́ ti ya wèrè.
Torí ẹ̀ ni mi ò ṣe mọ ibi tí wọ́n wà. Ó gbádùn.
Orí ẹ̀ ti tú You're not going anywhere.
Orí ẹ̀ ti dàrú. Wọ́n bí.
Ó lọ sí anywhere.
Let me tell you this, kò gbọ́. Nígà, sórí ìjáde tí mò ń jáde tó bá jẹ́ kí n lọ, problem méjì ló máa ní. Màá wá fún ẹ ní kan lọ́fẹ̀ẹ́ as bonus, but ìkejì yẹn mi ní fún ẹ.
Jẹ́ ń gbọ́.
Sórí ti business meeting tí mò ń lọ yẹn, my dear, o fẹ́ gbọ́, mo lè yànjẹ́ ẹ̀ fún ẹ kí n má lọ mọ́. But torí wípé mo ti ní kí wọ́n fún mi ní anything tó tutù, coat tó tutù, mo ní kí wọ́n fún mi. Wọ́n dẹ̀ ti mú un lẹ̀, mo tún wá ní kán sí.
Oh my God.
Bí wọ́n ṣe ṣí yẹn tó ń gbóná yẹn, máa gbóná mọ́ ẹ.
Ah, orí bí ò ní sense, orí bí orí ẹ̀ ti dàrú. So ẹni kí làwọn ẹgbẹ́ ẹ mu? Orí bí ayé ẹ̀ ti bàjẹ́, ò wá òkè, ó wà òkè, ó wà òkè.
Kí ló fẹ́ kí n mu? Kí ló fẹ́ kí n mu? My dear, ayé ẹ̀ ti làbàskẹ́sì.
Orí o mind business.
Ayé ẹ̀ làbàrọ̀ ni.
Orí ẹ̀ ti dàrú, you're not going anywhere.
What?
Mi ní sọjú bẹ́ẹ̀ náà, ò lọ anywhere.
Okay, now, see, Wojú mi, wojú mi, let me tell you this. Mo kábàámọ̀ kò mo fẹ́.
Ọ̀ọ̀ wẹ̀ tó sọ̀rọ̀, ìwọ tó kò fẹ́, ó fẹ́ pọkùn sọ́mà ni mo manage tí mo fẹ́.
Allah. Má gbọ́.
Yes.
Wo bó ṣe ń parọ́.
Ó fẹ́ para ẹni.
Ò ń parọ́ tó ní glamour.
Ó fẹ́ para ẹni, mo manage orí mo ṣe gàgbọ́ ẹ mọ́lẹ̀, ṣé òun wá ẹ̀mí?
Máa gòkè.
No, ṣé òun wá ẹ̀mí?
Máa gòkè.
Èmi Sí. Tó já wèrè ni.
O ti ní wèrè.
No, ṣé òun wèrè ni?
O ti ní wèrè débi pé òun kú stẹ́kẹ̀.
No, ṣé òun wèrè ni?
Mo tún bọ́lẹ̀.
Èmi kò bọ́lẹ̀ tẹ̀lé.
Wọ́n náà tún bọ́lẹ̀ pẹ̀lú mi.
Orí ẹ̀ ti dàrú.
O tún bọ́lẹ̀ pẹ̀lú mi.
Orí ẹ̀ ti dàrú.
Ok, jẹ́ kí wọ́n sọ fún ẹ. Tí o bá kú òun wájú mi ń sìn, wàá jẹ mọ́rò. Ok, tó bá wá jẹ mọ́rò mi, o lè jẹ tó fún àná.
Ah ah.
Yes.
Babe, mo ti gbàgbé tó wà wájú ẹ̀.
Ta ni wọ́n?
Na me now.
Who you be?
No, na me now.
Who you be?
Na me.
You.
Ó ti ya wèrè.
Wèrè tí mo fẹ́ tí mo fẹ́ pẹ̀lú àánú.
Ìwọ náà mọ̀ pé ó sọ̀rọ̀ Ah.
Mo fẹ́ pẹ̀lú àánú. Ìgbà yẹn, òun wọṣọ orí jàlàjàlà.
Èmi.
Ṣé ọlọ́yàn?
Go straight.
Ṣé ọlọ́yàn? Ṣé ọlọ́yàn gbà yẹn?
You dey mad.
Ṣé ọlọ́yàn?
You dey craze.
You no get bobby, you no get back.
You dey craze.
I say make I help your life.
Kò sí nǹkan tó lè sọ, you're not going anywhere.
Ó máa jẹ̀yà o.
Oh, not anywhere.
Ó máa jẹ̀yà o.
Wo, ìwọ kò máa jẹ̀yà.
Ẹjọ́ ẹ̀kọ́ o.
Ìwọ kò máa jẹ̀yà.
Ẹjọ́ ẹ̀kọ́ àwọn olórí burúkú àwọn aráalé wa àtàwọn ọ̀rẹ́ wa tí wọ́n tẹ̀lé mi lọ fẹ́ tó lè pè mí pé olórí kò ní ló fẹ́ fẹ́ ṣọ̀pá àná fa gbogbo wàhálà.
Wo baby, ẹjọ́ ló ń rò.
Èmi rojọ́.
O ò lọ anywhere.
Ìyá ẹ̀ rojọ́.
O ò lọ bàbá ẹ̀ rojọ́.
Ìyálà ìyá ẹ̀ rojọ́.
Bàbá bàbá yàrá Ìyá jẹ gbogbo ìwé rojọ́.
Wàá jẹ̀yà bí mo ṣe sọ yìí. Wo owó mi ẹ̀ wàá jẹ mọ́rò.
Wo ṣọtiri.
Wàá gbà mí.
No ṣọtiri.
Ṣọ máa gbà mí ni?
Máa lù ẹ́ pa.
Ó dà lù mí.
Máa lù ẹ́ pa.
Kọ lù mí.
Máa lù ẹ́ jù.
Jẹ́ gbogbo.
Ti ya wèrè. You're not going anywhere. Kó padà wọlé lọ.
Mo fẹ́ jókòó.
Wọ́n lọ dé ní bọ́ọ̀bì gbàjọ́. Bọ́ọ̀bì gbà kọ́kọ́.
Máa ń gbọ̀dọ̀ àwọn tí kò sọ̀rọ̀ ajá lọ. Mi jáde mo já lọ.
Ẹ ìwọ náà mọ̀ ẹ o ṣáà lè kọjá bíbá ẹ.
Ẹ já lọ.
Lọ síbo.
Ok, kò sọ̀rọ̀. Ṣé mi máa lè jókòó nulẹ̀ mi?
Máa wá o lè jókòó gan sẹ́, o lè jókòó.
Ẹ já gbà.
A ló lè jókòó sẹ́.
Ẹ̀yin èèyàn ó rí báyìí o.
O lè jókòó sẹ́.
Ẹ rí o.
O lè jókòó.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ. Ọba tó dá òkè, tó dá ilẹ̀, tó fàyè ṣàpótí tìsẹ̀. Oh, ẹ̀rù rẹ̀ tó bá ọ. Ta ni wá? Kí la jẹ́ o? Ta ni wá? Yeah, kí la jẹ́ níwájú Olódùmarè o? Ẹranko igbó, ewébẹ̀, wọ́n forí balẹ̀ fún ọba òkè. Àwọn òkè ńlá àti kékèké wọ́n forí balẹ̀ fún ọ. Yeah, kí ló ṣe mí erùpẹ̀ tí màá sọ pé báwo ni tẹ́lẹ̀dùmarè Ṣe jẹ́ Olúwa. Oh, oh. Ọba tó dá òkè, tó dá ilẹ̀, tó fàyè ṣàpótí tìsẹ̀. Oh, ẹ̀rù rẹ̀ tó bá. Ọba tó dá òkè, tó dá ilẹ̀, tó fàyè ṣàpótí tìsẹ̀. Oh, ẹ̀rù rẹ̀ tó bá.
Ọba àwọn ọba.
Yọ̀rìmídé, ìwọ ta ni ẹ́? Kí ló jẹ́ mọ́? Ẹni tí ò tó nínú tó ló ń dènà dèní, àjẹkún ìyà ni ó jẹ. Wọ́n màá bínú sí ẹ, màá fi ẹ làkàlàkà, màá gbọ́ ẹ jìgìjìgì, màá bẹ́ ẹ jà. Kò sí ẹ̀dá alààyè kan tí ó máa gbà ẹ́ lẹ̀.
Èmi ò jẹ́ rí ọ̀fìn o, torí arọ́bàfin lọ́ba ń pa.
Mommy.
How are you? How was school?
It was fine.
Okay, so you guys will go upstairs and change. Hmm?
Okay,
I love you.
Honey?
Have your water.
How are you? Sure.
I'm fine.
Kí ló ṣe?
Ó rẹ̀ mí. I don't feel fine. I'm not feeling fine.
Ah, you're not feeling fine. Kí ló tó wá sọ fún mi? Kí ló tó pè mí? Okay, you know what? You know what? Since tó yẹ pé help wà around, ó máa attend sáwọn ọmọ. Yeah, come on, let's hospital. Let's go, let's go, let's go, let's go, let me take you.
Mo ti lọ sí hospital. In fact, kò pẹ́ tí mo wọlé láti hospital nsìn, mo ti gba injection. Wọ́n ní malaria ni.
Wait. Kí ló máa ń ṣe ọ̀nà? What exactly is wrong with you? Ara ò yá, ó pè mí kó sọ fún mi. Ó wá tó ti lọ sí hospital, ó ti gba abẹ́rẹ́. Now ìwọ tó ti gba abẹ́rẹ́ tó yẹ kó máa rest lókè. Ló tún kí ló ṣe sitting room?
Mo ṣe dé ni, I'm just relaxing.
Báwo ló yẹ máa ṣe báyìí?
I'm just tired.
You're just tired. Ó dáa, mo ti gbọ́. Ìwọ tired, no problem. Kí ni nǹkan tó máa like láti jẹ? I want you to go upstairs, go relax. Màá lọ prepare nǹkan tó máa jẹ fún ẹ. Kí ló máa like láti jẹ?
That's why I love you.
Hmm?
That's why I love you.
That's why I love you too. You know what? Let's go. Let's go. Let's go. We can fi everything kalẹ̀. Yeah, let's go. What would you want to eat?
Maybe plantain.
Plantain?
Yeah.
Okay. Pẹ̀lú ẹyin àbí mo yẹ máa ń bẹ ṣe?
Ẹ̀fọ́. Ẹ̀fọ́, ẹ̀ kàn ṣe lẹ́fọ̀ọ́.
Ah, okay. Let me quickly go do that.
Ṣùgbọ́n fún àjùní lọ.
B. Malaria ò dáa o.
Yeah, kí ló ṣẹlẹ̀?
Tó bá mú àlá tí mo, bóyá mo tiẹ̀ ń lálàá ni, bóyá mo ń rí ní rí kò tiẹ̀ yé mi. Ṣé ni mo rí ẹ tó ń pariwo, màá bínú sí ẹ, ẹ̀rù á bà ẹ́, màá bá ẹ jà, èmi kan máa ṣe ẹ́, màá gbọ́ ẹ jìgìjìgì, ẹ̀rù á bà ẹ́, mi kò pé ah, what's all this?
Ìyẹn èmi náà. Àwọ̀ sórí malaria tó ń ṣe kò ń ṣe ordinary malaria. Akọ ibà ni. And stage tá a dẹ̀ wà yìí, mi ò rò bí a oògùn òyìnbó nìkan ló máa gbọ́n mọ́. Ọmọ kó sọ pé ó ti gba abẹ́rẹ́. Now this is what I'll do. Wọ́n ní láti sọ fún mọ́ sí pé kán bẹ́ẹ̀ kí àgbo gidi. Àgbo tó máa gbó akọ ibà gidi because tó bá ti di akọ ibà ló máa jẹ́ kí ẹ máa ṣèrànràn kó máa ṣe gángan, o kàn lè sáré díjú nsìn ò ní sùn. Wàá máa rí pé wàá máa lálàá pé òun fò lókè ní the next scene because àwọn máa wá in different batches of Scenes ni. The next thing, ó tún ti wà lábẹ́ omi. Ó ti the next thing, ó ti rìn inú ọjà. The next thing, ó ti ríra ẹ pẹ̀lú former landlord ẹ. So kí yẹn má bàa máa ṣẹlẹ̀ sí ẹ tó fi sọ pé mò ń ranjú bẹ́ẹ̀ sọ̀rọ̀ lójú àlá yìí. We have to use the local way to sort it, yeah?
Ade, I'm not joking. I'm serious.
Ẹ bò mú kàn gba èmi. Ẹ dúró náà kátẹ́gbà ipò tẹ̀ serious lọ́tọ̀ọ̀tọ̀. Kí ni nǹkan tó fẹ́ ṣe nílé ayé yìí ṣá tó máa múnú bí mi?
I thought of it.
So, kí ni nǹkan náà?
Bínú ṣe ẹ̀rù àbá ẹ̀ máa bá ẹ̀ jà.
Mo ń ṣá mo ń ránjú náà nìyẹn.
Wàláì.
Bínú sí ma.
Gan.
Eh?
Àmọ́ I didn't know this can be my baby. Kí ló dé tó wá?
Okay. Ọ̀nà temperature ti ń lọlẹ̀, ó likely kó má làárọ̀ aláyẹn mọ́. Ah ah, eh, ah, wo ó likely kó má làárọ̀, ó tiẹ̀ gbọ́dọ̀ lámọ́. Màá sọ fún mọ́mísí, ó dà pọ̀ ń bọ̀ ní ìbànújẹ́, màá sọ fún wọn kó organize àgbo yẹn kó máa gbé wá lọ́la. Àgbo ní solution tó wà lẹ́yìn sí. So I remember I did promise you massage, right?
Mm, that's true then. An happy ending.
Oh yeah, kí ló gún mi ṣe tó lóun farọ́ jù? Àbúrò, màá sáré gbá ṣò mọ́ àmà ẹ̀ àbí àgbá màmá ṣò ẹ̀ lọ́wọ́ pẹ̀lú. Yeah, let me help you massage. Come on. What's wrong with you?
Tó dá ilẹ̀ tó fàyè ṣàpótí tìṣẹ́.
Hello? Ẹ ní sùúrù sẹ́, ní sùúrù, mi ní pẹ́ débẹ̀. Má jẹ́ kán já ọjà mi lẹ́yìn mi o. Kó má lọ dàbí the last one tẹ́ ẹ gbọ́jà gbé o.
Let's go now.
My baby, I'm coming. Ẹ̀yin ọkọ mi, ẹ má bínú.
Good morning, everyone.
Good morning, Daddy.
How are you?
Babe.
High five. High five. High five.
Babe.
Honey, honey.
Eh, eléyìí tó múra báyìí, níbo ló ń lọ?
Ah, ìwọ náà ni mo fẹ́ ràn lọ́wọ́. Mo ti mọ̀ pé you have a whole lot to do today. Mo ṣe decide pé jẹ́ kí n tètè wẹ̀ kí n wá bẹ́ẹ̀ kó àwọn ọmọ lọ sí school while you attend to your business. Hmm?
Can I love you less?
Oh, anything for you, darling.
Thank you.
So, guys, Daddy will be taking you to school today. Are you happy about that?
Yes, sir.
You're happy, right?
Yes,
So let's go. So we're going to be singing to school. Baby shark, do, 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 do. Sing along. Baby shark, do, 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 do. Baby shark, do, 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 do. Baby shark. Daddy shark, do, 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 do. Daddy shark, do, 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 do. Daddy shark. That's what we'll sing all through till we get to school.
Ọba tó dá òkè, tó dá ilẹ̀, tó fàyè ṣàpótí tìṣẹ́. Oh, ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Hello.
Báwo ni ọ̀rẹ́ mi? Mo sáré rántí nǹkan kan ni mo ní kí n pè ẹ́ kí n sọ fún ẹ. Mo ní anything tó bá like láti mu, bóyá Pepsi, juice or whatever, kó yá mi lówó kó fi rà kó tó dé bíbá.
Jọ̀ọ́, ṣó fẹ́ sọ fún mi wípé bílí ẹ̀ ṣe tóbi tó yẹn kò sí drink ńbẹ̀ tó ní máa ra drink bọ̀?
Ah, ó máa sí drink, èmi ò kí ń mú mọ́, mi ò like ẹ̀. Doctor ti warn mi pé kí n má máa mu àwọn drinks yẹn mọ́. So water is just fine for me always.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, ara alé ẹ̀ gan ò gbádùn ẹ̀, ìwọ gan ò gbádùn ara ẹ̀.
Ah ah, what's that? Kí ló mean?
Oríkì ẹ̀yìn ahun nìyẹn. Ṣo ṣáà máa dáná.
Ìwọ ṣáà tiẹ̀ ṣì débi ná. Ẹ ọ̀rẹ́ mi, jọ̀ọ́, ṣó lè bá mi ra bóyá.
Wo Ṣọlá, jọ má gbé yẹn wá, ṣé kí n padà?
Okay, no problem. Kò sí wàhálà, má pẹ́.
Mo ti ń bọ̀. All right. Okay. See you soon.
Ṣáà má jalẹ̀kùn. Ah.
Pẹ̀lẹ́.
Ìwọ máa wọ ebu dẹ́dẹ́. Yáà máa jẹ owó mi lọ bó ṣe wọ̀n ẹ́. Ṣé o mọ̀ọ́mọ̀ sọ pé kọ́ clear table just in case táwọn tó mọ̀ ẹ́ tó bá wọlé wọ́n má bàa rí i pé orí table ti kún jù. Yeah, that's okay. But anyways, I'm born by Lola yo. I'm born by Lola.
Ọ̀la.
Yeah.
Èmi ò ìwọ lè wá bí lọ́la, bóyá ẹ̀yin méjèèjì máa jọ jókòó. Èmi ò lè ráyè wá lọ́la.
Kí ló dé?
Mo níṣẹ́ ṣe. Kí tí wàá jókòó síbi lọ́la.
Ẹ bọ̀bọ̀ ṣó lè take off ni.
Kí n take off.
Yeah.
Torí mo fẹ́ wá ṣe fàájì. Wo ẹ Déyẹmí.
Yeah.
Iṣẹ́ lògùn ìṣẹ́. Ìdí iṣẹ́ la ti ń muni náà lẹ̀. I can't just come here and drink my life out and leave my job pending or hanging. I won't.
Hello, my friend. Ìwọ ló mọ òyìnbó sọ, àwa làwa mọ bọ́ yẹn sanwó ọtí. You know how to speak English, but we pay the bills.
Kí ni ìtumọ̀ yẹn?
Ìtumọ̀ ni.
Èmi ò dàbí wọ̀. Yeah, èmi ò dàbí wọ̀.
Déyẹmí, ohun tóun ń try láti sọ fún ẹ ni pé lọ wá iṣẹ́ ṣe.
Yes, wá iṣẹ́ ṣe, Déyẹmí.
Wá iṣẹ́ ṣe kí wọn náà máa gba owó oṣù bá a ṣe ń gbà á.
Torí pé iṣẹ́ lòògùn ìṣẹ́.
Exactly. Wo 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 wo, nǹkan mi ni. Ó yàtọ̀ sí nǹkan wa ni.
Kí wọn náà tọkùnrin ṣe.
Ọmọ Yorùbá ni wọ́n tẹ̀. Orí sọ, orí sọ.
Orí sọ.
Orí sọ, orí sọ. Ẹ but ó dà pé àṣàmọ̀ tí mo pa tẹ́lẹ̀ yẹn kò fẹ́ yé yín, saying that you know how to speak English, you know how to give advice as ọmọ Yorùbá rẹ, but èmi ni mò ń sanwó yìí. Ok, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lójú méjèèjì, ẹ jọ̀ọ́, tó máa sọ pé emergency wà tó ní láti take care of, can any one of you take care of it? Okay, let's use, I mean, virtual experience, like, ṣé òye pè mí ní ìjẹta ipò ní the urgent 350K? Èló ni mo padà send? 500.
Ẹ ò send 500.
Ó dẹ̀ pé òun dúpẹ́ because iye tó need gangan was 1 million. O ti rí some money, mo dẹ̀ bẹ add up. Ẹ jọ, kí ni mo fẹ́ ṣiṣẹ́ fún láyé mi? Èmi tó jẹ́ pé àkànní òsèrègùn ọ̀rọ̀ débẹ̀ ni, ọ̀rẹ́ náà ọ̀rọ̀ débẹ̀ ni. Èmi tí mi ò ṣiṣẹ́, account mi lè rẹ̀ yín méjèèjì papọ̀. I mean, I'm not sorry to say that.
Àkókò jiyàn tá à ń jiyàn ni, brother mi, tí ilé oge ó tó oge jẹ. Ohun tá à ń sọ fún ẹ ni wípé ó wá iṣẹ́ ṣe, be the man.
Okay, ọlọ́pàá ṣẹlẹ̀ pé máa rẹ̀ mo fẹ́ sọ fún ẹni tó ṣàbọ̀ pé wọ́n ló máa clear bills. Hello, ọ̀húndà.
Ó dẹ̀ ní sùúrù, kì í ṣe yẹn là ń sọ, ìyẹn kọ́ là ń sọ. Tiẹ̀ náà làbẹ̀ ń sọ, kì í ṣe ti bill, ọ̀rọ̀ bill ọ̀tọ̀.
Ṣé bí ti bill làwa ń sọ?
Kì í ṣe bill là ń sọ náà, bill kọ́ là ń sọ, ọ̀rọ̀ tiẹ̀ là ń bẹ́ẹ̀ sọ, bill ọ̀tọ̀.
Ṣé a máa wá lọ́la bá ní wá lọ́la?
Wo, èmi ò lè jẹ́ kó sack mi níbi iṣẹ́ torí ọtí o. And wo, for the next one week, jẹ́ kí n tiẹ̀ lọ ṣiṣẹ́ náà.
Ọ̀yà ya sẹ́dọ̀ mi padà.
Adéyẹmí, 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 Adéyẹmí.
Wọ́n máa bínú sí ẹ, máa bẹ́ ẹ jà, máa fi ẹ́ lágàlàkà, máa gbó ẹ jìgìjìgì tí ò ní sí ẹ̀dá alààyè kan tó máa gbà ẹ́ lọ́wọ́ mi. Daniel, báwo ló ṣe jẹ́? Kí ló já mọ́? Ah! Màá bẹ́ ẹ jà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà?
Ah! Pẹ̀lúmi! Pẹ̀lúmi! Ah! Mommy! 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 Mommy!
What is it? What happened? What happened?
I don't know.
Pẹ̀lúmi.
Kí ló ṣe?
Pẹ̀lúmi, listen to me. Wait, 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 wait. Hold on. Pẹ̀lúmi, wake up.
Pẹ̀lúmi now, No.
Wake up. Wake up. Hold on, hold on, hold on. Pẹ̀lúmi.
Hospital.
Pẹ̀lú. Okay, you know what?
Hey!
Pẹ̀lẹ́ ìyá mi, ọ̀rọ̀ ọmọ, Pẹ̀lẹ́, irú ẹ̀ ò tún ṣẹ́ mọ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ̀nba tó kù tó kó lọ́wọ́ abẹ́ ìdọ́jọ́ ogbó. Bó bá ṣe wọ Ọlọ́run ló ṣe ń ṣọlá ẹ̀. Ọlọ́run náà ló fún wa. Òun náà ló dẹ̀ tún gbà á. A lè dá lẹ́bi. A bá lè dá lẹ́bi ni. A lè dá lẹ́bi. Òtítọ́. O ò ní rírú ẹ̀ mọ́. O ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹ̀ lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́.
Mummy. Ah. Iná ọmọ jó mi o.
Iná ọmọ ò ní jó ẹ mọ́. Iná ọmọ ò ní jó ẹ mọ́ lágbára Ọlọ́run. Ẹ́ òtítọ́.
Adéyẹmí, ìwọ náà máa ṣàlàyé bí mi sọ̀rọ̀ mi yẹn sìn. Eléyìí tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí mummy ṣe sọ, ká má padà rí rẹ̀ mọ́ ni.
Àmín.
Àdúrà tá a máa gbà nìyẹn. Tí wọ́n bá ń bára jẹ́ báyìí, kí ta ló fẹ́ di ìyàwó ẹ̀ mú? Àwọn ọmọ wà lókè, bẹ́ẹ̀ méjèèjì ṣe ẹ ṣe bára jẹ́ yìí, ẹ máa jẹ́ káwọn máa feel bad. Wọ́n máa miss àbúrò wọn. Ẹ kò sí ọ̀nà tó wù kí nǹkan báyìí ṣẹlẹ̀, àmọ́ òun ti ṣẹlẹ̀. Àdúrà ló kù ká máa gbà. Ẹ Adéyẹmí, you are a man, come on.
Èmi ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣe Adéyẹmí báyìí. Ó jẹ́ ń kájọ pẹ̀lú ìyàwó ẹ̀, òun kájọ, òun kájọ. Ìwọ ló yẹ kó ṣe jẹ́jẹ́ bó ṣe ń kájọ yìí, ìyàwó ẹ̀ náà máa máa kájọ ni. Ah.
Ẹ wo ìyàwó wa, ìwọ ìlú ní bá sọ̀rọ̀, tóun bá kọ̀ tí ò bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, tí wàá ní kó wo kò dẹ̀ wo tàwọn ọmọ tó wà lókè. Ó lè má rò bí àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n mọ̀ ọ́, torí àwọn ọmọ yìí wà very sensitive. Bó dẹ̀ ṣe wà lókè yẹn, wọ́n máa máa banú jẹ́ ni. So tẹ́yìn bá wá ń ṣe báyìí, ta ló máa bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ lókè?
Àwọn ọmọ wọn ń ké ni. Ọ̀dọ̀ wọn ni mo ti ń bọ̀. Níṣẹ́ ló ń ké. Nígbà tẹ́yìn ò bá dákẹ́ ẹkún, ta ló fẹ́ ràn àwọn ọmọ yẹn lẹ́kún báyìí?
Àbí, àbí.
Ẹ dẹ̀ ń gbà fúnra yín.
Adéyẹmí, you are a man now. Ẹ wo ìyàwó ẹ, you pacify ẹ.
Ilé ẹni náà kì í ṣe
báyìí.
Èmi ò mọ tó ṣe dé ẹni báyìí o.
Kò síyàn tí yóò dùn, but you know.
Ibi ó ti tó.
Yes, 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 ta ni ẹ? Mo ń bọ̀. Ah, ah, ọ̀rẹ́ mi, ah, ah, báwo ni? Ṣé wàá òkè? Má bọ̀ kó wá jókòó.
Ṣé mo sọ fún ẹ pé mo wá bí wá jókòó? Jọ, ṣé mi ò ní ìjókòó lé mi tí mo wá bẹ́ tó torí ọlọ owó mi dà?
Ṣówó tí mo yá lọ́wọ́ ẹ̀?
Ah, owó wo tún ni mo fẹ́ wá béèrè lọ́wọ́ ẹ̀?
But babe, time tí mo sọ pé mo máa dá owó yẹn padà kò tí ì pé.
Oh really? Ìwọ mọ time? Ẹ mi mọ̀ pé mo timing, ó mọ timing ní ó dájú tó tó yẹn, but ìkà ni ẹ o, like ìkà gangan ni ẹ. Ó tiẹ̀ lè wá pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, kó má tiẹ̀ lè wá wò mí, not even a call from you. Ṣé ọ̀rẹ́ rẹ̀ nìwọ yìí? Dọ̀jọ́, ṣé ọ̀rẹ́ nìwọ yìí?
Calm down. Ṣòro tó bá ní kò bínú, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Irọ́ ni mo máa pa tí mo bá sọ fún ẹ pé mi ò gbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ. But kò ń ṣe fault mi. Olórí burúkú tí mo fẹ́ ni. Ṣorí kí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ kó tó ṣẹlẹ̀, ṣé lọ́kàn mi kàn déédéé tì mí mọ́nú ilé tó lock everywhere. Ó gba phones mi, mi ò ní access sí internet. Wo ọjọ́ yẹn, ó kàn déédéé dé, ó ra oúnjẹ sí gbogbo ilé. Mo wò pé ṣáà ń ṣe party ni. Aṣọ oníṣẹ́ ibi tó fẹ́ ṣe ni, ṣe ló ń jáde lọ báyìí, ló tilẹ̀kùn ọkàn, ló ti ń sọ fún mi pé mo ti wà nínú ilé o, ṣẹ̀bẹ́ mi lé mi ní wèrè ni. Òun ti róúnjẹ kémi máa jẹ́ sórí ibi tèdè o. Nítorí ẹ̀ ni mo pé lórí burúkú ni. Nítorí ẹ̀ ni ó yẹ kó trust mi pé mi lè ṣe bẹ́ẹ̀ fún ẹ. Ó yẹ kó trust mi. Má bínú ọ̀rẹ́ mi, jókòó. I'm sorry. I'm very sorry. Má bínú.
Ọ̀rẹ́, ó ṣe ń go through gbogbo nǹkan yìí náà.
Mo ṣe ń go through it. In fact, ìgbà tó ti everywhere pa, tó sú mi ni mo pariwo. Táwọn aládùúgbò gan wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀. Àwọn ọlọ́ṣẹ̀ bá mi pè é níbi tó wà. Tó bá mi bẹ̀ àárọ̀ yìí, aláàárọ̀ yìí, òun ló ṣẹ̀dí tó wá ṣí mi sílẹ̀. Ìmúra tí mò ń mú gan, ọdún ẹni mò ń bọ̀, òun ló dé yìí. Jọ̀ọ́ má bínú, I'm sorry.
I don't understand this.
Ah, wèrè tèmi ni mo rò pé ó pọ̀ tẹ́lẹ̀. Àṣé kékeré ni wèrè tèmi, wèrè ọkọ mi báyìí, Pro Max ni. Pro Max ni.
But Ṣadé, Mo sọ gbogbo kíní náà fún ẹ tẹ́lẹ̀. I saw it coming. I knew it. Mo sọ fún ẹ pé gbogbo yìí kò ṣeé fẹ́. I don't know.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ ìfẹ́ ni. Ọ̀rọ̀ ìfẹ́ bó ṣe máa ń ṣèyàn.
Stop that, stop that, stop that. Ah, tó bá ń bóbó everybody, ó mọ̀ pé o ò lè bóbó mi nà láàrin mi àti ẹ̀. Ah, ọ̀rọ̀ ìfẹ́. Ìfẹ́ ló jẹ́ kó wọ́n fẹ́ bọ̀bọ̀ yìí, àbí torí owó? Owó ló fẹ́ júmọ́ ẹ, owó ẹ ló fẹ́ júmọ́ ẹ tó fi fẹ́. You had somebody that loved you, somebody that cared for you. Ẹni tó ń gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin, àfìgbà tó ní láì bọ̀bọ̀ wèrè ló máa lọ jókòó tì lọ́rùn.
Ṣòro téèyàn bá ti ṣe mistake láyé yìí. Àṣìṣe ò lọ́gàá. Mistake ni mo ṣe. Mistake ni mo ṣe. Ọ̀rẹ́ mi, mistake ni mo ṣe.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ìyá ẹ̀ ní kò kí káàbọ̀. Ìyá ẹ̀ àti bàbá ẹ̀ ní kò kí tó káàbọ̀. Wàá tún wá kí wọn. Àwọn ọ̀hún á ṣàbòsí ìyá àti bàbá ẹ̀. Lágbára ẹlẹ́dàá mi, ní agbára àwọn tó tẹ inú ilé ìdó, ilẹ̀ ilé ìdó, wọ́n máa fi ìyá àti bàbá ṣe ẹ̀sín. Àwọn ogun ọ̀hún máa fi ìyá ẹ̀ àti bàbá ẹ̀, wọ́n máa fi ṣe ẹ̀sín. Àwọn tí wọ́n mọ dádì àti mọ́mì ẹ̀, wọ́n máa fi wọ́n ṣẹ̀sín. Èmi ní ṣe.
Ṣé kò pé ṣé ò ní tijú ní ká ṣe someone is here?
Ta ni? Sórí mi ìbẹ́ ní problem. Ní tí mo kàn fẹ́ kó mọ̀ ni pé má jẹ́ kí àwọn olórí burúkú kan máa ẹ́ńtà mi ní ilé mi tí mo ní, tí mi ò gba 10 kọ́bọ̀ lọ́wọ́ anybody kọ́, tí mi ò sọ pé anybody fún mi níyàwó, wọ́n á ṣòṣì, wọ́n á wé gèlè bí ẹ tó lọ pátí láì lọ bí kọ́kọ́.
Orí ẹ̀ ti dàrú ni.
Ó ń ṣe bí ẹ tí ò ní làákàyè.
Orí gbogbo pé ò ní sense, ó wà òkè. Máa máa rojọ́, máa máa rojọ́, gbogbo ṣe lọ́pọ̀lọ́ tiẹ̀ báyìí lọ.
Ó fẹ́ bú mi.
Mo fẹ́ bú ẹ ni.
Ah, ah, ìyá mi jọ sún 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 sún. Mo láìkí bó ṣe ń bú mi, èmi náà ní tẹ̀. Ọlọ́run má bẹnu mi jẹ́ kí n tó bú ẹ.
Orí ẹ̀ ò pé o.
Bíbí o gbádùn o.
Orí ẹ̀ ò pé o.
Ó ti yá wèrè bíbí o.
Tí mo tiẹ̀ ní ó yẹ ká pàṣírí ìjọmọ́ sínú ìjọ. Gbogbo wèrè tá a bá máa ṣe ká bára wa ṣe láàrin ara wa. Ó tún lálejò bíbá, ó tún ṣe wèrè sórí ẹ̀ dàrú ni. Sórí ẹ̀ dàrú ni.
Ó ṣe Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ sáfẹ́ lẹ́nu. Torí wèrè la ṣe ní wèrè ta. Torí ìyàwó òfò lọ ṣe dọ́kọ̀ òfò. Bú mi kí n bú ẹ, kò sí wàhálà ń bẹ, wèrè ló bá mọ́.
Orí ẹ̀ ti dàrú.
O ò ní làákàyè.
Orí ẹ̀ ti dàrú.
Wèrè wèrè ní.
Ayé ẹ̀ ti bàjẹ́.
Ayé ẹ̀ ti làbà.
Inú ayé ẹ̀ ti bàjẹ́.
Ayé ẹ̀ ti làbà.
Orí ẹ̀ burú sọ́kọ́ ni wọ́n yọ.
Ìyá ọ̀rẹ́ ẹ ní ọpọlọ ni. Tí ọ̀rẹ́ ẹ mọ̀ wípé òun lọ́pọlọ, ṣó èyí tí mo bá lẹ́nu ẹ̀ yẹn, ṣó yẹ kó sọ tí ò bá jẹ́ wípé orí ọ̀rẹ́ ẹ dàrú?
No, ṣó parọ́ mọ́ ẹ ni?
Ẹ ṣó jọ má bínú, ìwọ ò sọ fún pé ìwọ ló máa ń frustrate èmi. Débi ìjà. Tá a máa fọ́ mọ́, ah, sorry.
Wo fílẹ̀, kò ní respect fobìnrin. Bó ṣe máa ń ṣe nìyẹn.
Ṣé wèrè ọ̀rẹ́ ẹ, wèrè ọ̀rẹ́ ẹ ní respect fẹ́mi, òun ló ń sọ ní burúkú ọ̀rọ̀ tó dé gèlè wọ̀ sí, ó ń sọ wèrè ọ̀rọ̀ nígbà tí mo wọlé.
Ṣó parọ́ mọ́ ẹ?
Ọ̀nà wo nìyẹn?
Ṣó parọ́ mọ́ ẹ?
Ó yá, sọ fún mi. Ṣé mi ìṣẹ̀tọ́ kú lórí ẹ̀?
Ṣó lórí burúkú?
Ṣé mi ò ṣẹ̀tọ́ lórí ẹ̀? Ó ń ṣòṣì, ó ń ṣòṣì, ó mọ̀.
Ó ń ṣèrànù.
Ó ń ṣòṣì, ó Ẹ ṣó fẹ́ bá mi fà ni?
Orí ẹ̀ ti bàjẹ́. Olórí ẹ ṣé Ẹ ṣé kò fẹ́ bá mi fà ni?
Ṣé mi ló fẹ́ bá fà? Màá gbá blow lọ Màá wọ́, màá sẹ́ ẹ gbọ́.
Èmi kò máa gbá ní blow. Fi sí ẹbí.
Ó gbá mi níbí.
Yes.
Máa bá ẹ fa wàhálà. Orí ẹ dàrú. Ìwọ àtàwọn ta ni?
Orí ẹ̀ ti Orí ẹ̀ tó fẹ́
Ó sì rẹ̀ ṣá. Wọ́n máa bẹ̀ fà wá. Ṣé ká ní mi ní attack? Mi ní attack yẹn. For record, mi ní attack.
Máa kú ẹjọ́.
Ẹni o, ẹni o, o fẹ́ ṣe tú.
Ìwọ àti ta ni? Ọ̀dẹ̀ òṣì ọ̀dẹ̀.
Wàhálà àdá, bíbí àdá. Ìwé tí mo tún lẹ́yìn ni tí mo gbà tí mo ní sósósósó ó yá.
Bọ̀ àánú ẹ̀ ṣe ni actually.
Ẹ ìwọ ló kì í ṣe èèyàn.
Àánú ẹ̀ ṣe gbọ́gbọ́.
Kí ló dé tó ò lè lọ kì í?
Ìwọ náà kọ́ ni, ìwọ kọ́ ni wàhálà ẹ̀ pọ̀ jù.
Òwe irọ́ ni, èmi kọ́ ni kíní kan mú mọ̀ pé òmò tó ṣẹlẹ̀. Ó ti mọ̀ wípé ò lówó lọ́wọ́, kò yẹ, mo wá bẹ̀ dọ́gbọ́n yẹn.
Mo ya wèrè.
Mo mọ̀ pé tó dé.
Mo ya wèrè.
Kí mo ti fẹ́ wọlé lóhun wọlé bọ̀ so mood tó ń bá bọ̀ èmi tó kó fẹ́ gba ẹ̀fọn wàhálà ni.
Kò ṣe ìwọ really àánú ẹ̀ ṣe ni.
Ẹ ó ṣe mí náà bọ̀, ìwọ lè yan òfò.
Ìwọ gan èèyàn burúkú.
Èèyàn burúkú ni, kí ló dé gbà tí èèyàn tó mọ èèyàn kú tó lè lọ?
Ìwọ náà kò ló tì mí mọ́lé. Ṣe bí wọ́n ló jẹ́ kí wọ́n ló gba fóònù mi?
Ẹnu
Ẹnu ìwọ náà ni. Tẹ́mi bá ń sọ̀rọ̀, ṣé kò yẹ kí wọ́n dákẹ́? Ṣe bọ́ ọkùnrin yẹn, àwọn ẹgbẹ́ máa ń mẹ́wù lọ máa jáde lọ pé ó yá máa sọ̀rọ̀.
Kí ló dé, ṣé wèrè lèmi tí wàá máa rìn?
Wèrè ni ẹ́, wèrè ni ẹ́, wèrè ni ẹ́, wèrè, wèrè.
Ṣáà ní ìṣòro tó wá lọ wẹ̀ wá lọ wẹ̀. Ó dà lọ́wọ́ nàka fáyẹ sókè pé o fẹ́ lá píopío. Ó fẹ́ lá ó fi mílẹ̀, kí ló wà lẹ́jà mo ṣàtìyẹ́ ẹ̀pù ẹ̀. O èmi ló ẹ̀kọ́ kọ olóore, èmi ló ẹ̀kọ́ kọ fún.
Káàbọ̀.
Máa ń bóúnjẹ.
Oúnjẹ o.
Jíjẹ.
Jí.
Jẹ.
Ṣé o fún oúnjẹ síbi kó tó lọ ni?
Irọ́,
Ẹ sọ kí ló tó wá ń béèrè oúnjẹ lọ́wọ́ mi, ṣé o wọ wí ni?
Ṣé o mí pé kò sóúnjẹ?
Kò sóúnjẹ náà.
Àwọn òbí ẹ rí.
Mo ṣe eré àbí?
Àwọn bá jẹyà nìyẹn.
Ó ṣe.
Nígbà tí epo yẹ dànù.
Ta ló fẹ́ jẹ̀yà nù èmi àti ẹ?
Ó máa jẹyà bébì.
Ọmọ tó ní.
Tó bá fà mí lẹ́ẹ̀kan sí wa jẹ fọ́.
Ìwọ àti ta ni?
Tó bá fà mí lẹ́ẹ̀kan sí wa jẹ fọ́.
Wo èmi gan fún ẹ.
Bébí mo bẹ ṣeré.
Èmi kò bẹ́ ṣeré.
Mo bẹ ṣeré, máa switch ojú sí ẹ o.
Èmi kò bẹ́ ṣeré. Èmi kò máa switch.
Sórí ẹ dàrú.
Lórí ẹ bàjẹ́.
Ó ṣe wá sọ pé kò sóúnjẹ Máa dùn ẹ o.
Ó yá wèrè. Tó fóúnjẹ síbi Olè.
Tó bá bí ẹ Tó bá bí ẹ rẹ, má sáfù mi.
Orí broke husband.
Orí ẹ bá ṣé mi ni?
Broke broke ìwọ.
Orí ẹ yí. Orí ẹ.
Orí ẹ.
Ẹ ọmọ ilé máa jẹ ọmọ ilé náà.
Ẹ̀rù rẹ̀ tó bá.
How are you?
Hey there.
Come for me. This one you're looking still fine like this. What up? Yeah. What's up, you know?
But wait, léyìí tó wà nílé yìí, mo mọ̀ pé o ti dé tipẹ́ díẹ̀ pẹ̀lú ìmúra yìí, o ò dẹ̀ pè mí. Kí ló ń ṣe?
Actually, mo fẹ́ fi surprise ẹ tẹ́lẹ̀ ni, but then I think it's no longer a surprise.
Okay.
Bí mo ṣe dé, I decided to make you your dinner.
Dinner?
Yes.
Ìwọ ṣe dinner?
Of course.
Ọkọ ìyàwó.
Yeah.
Jọ̀ọ́ nítorí ọlọ́, ibo ni Àṣàkẹ́ gbà lọ tó jẹ́ wọ́n ló wọ kitchen tó ń ṣe dinner?
Mo sáré rán láròdàn. Mo mọ̀ pé tí ó bá wà nílé, kò ní fẹ́ gbà kí n dáná based on instructions tó ti fún. So mo rán láròdàn. Ohun tí bá pè lórí fún bó ṣe wà yẹn sì kò ní padà sílé. So now I am done cooking. All you need to do is just come upstairs, undress, I'll shower for you, and set the dining at the same time when you're getting ready, and then I'll feed you.
After that shower, ṣé kò ju shower for you and come and eat lọ?
After the shower, you are going to have a massage. And after the massage, I promise that it will end happily, more like a happy ending.
I knew it. I miss you though.
Miss you, darling. Yeah, let's go.
Okay.
Whoa, that I can assure you.
I can't wait.
Yeah.
Ayọ̀mídé! Ayọ̀mídé! Ayọ̀mídé, wojú mi! Ayọ̀mídé! Ọ̀gá! Mẹ́ta! Ayọ̀mídé!
Kí ló ṣe? Kí ló ṣe?
Hospital! Hospital! Ẹjọ́! Ọmọ ẹ̀dẹ́gbẹ̀rún gbọ́dọ̀
Ayọ̀! Ayọ̀!
Ayọ̀!
Ìjì tó ń jà tó gbọmọ lọ́wọ́ òbí. Ìjì tó ń jà tó ń gbọ́kọ lọ́wọ́ aya. Ìjì tó ń jà tó ń gbàyà lọ́wọ́ ọkọ ò má jẹ́ kó jà wọlé mi o. Má jẹ́ kó jà wọlé mi o. Kí ìbànújẹ́ kó má yà nílé mi.
Ramide, are you okay? Sure, okay.
You just ask me if I am okay.
Ọmọ, kí ló dé tó ń pa ọmọ wa? Ìkà gidi ni ẹ́. Ìwọ owó ṣùṣùṣùṣù ẹ́. Ó pa ọmọ tiwa, ọmọ tàbí ó pọ̀ ọmọ wa jẹ. How? How can you be so wicked? How can you be so cruel? How?
I hear you listen. How is this supposed to make sense? Are you sure you're okay? Wait, I think you need help. Babe, babe, you have to relax. You need help. I would have to get in touch with you once. Please, you need help because your words are no longer coherent. Kí ló sọ? Èmi pa àwọn ọmọ wa, how?
I need help.
Yes.
Am I running mad?
Ṣé tí o bá fi àwọn ọmọ mi kún lọ sùn, o fẹ́ fi àwọn ọmọ mi fi rìn ní oògùn owó ẹ, right?
Èmi, èmi.
Ẹ kú jókòó mà.
Ah.
Báwo? Bùnmi kó wá ṣe homework ẹ̀ ní.
Kò tí ṣe homework ẹ̀.
Kò tí ì ṣe mà.
Is that true, Bùnmi?
Yes, ma'am.
Here, come to you.
Mommy, don't be sad. Cheer up. You know I love you.
I love you too, baby. Thank you.
Ọ̀rẹ́ mi, mo ro ọ̀rọ̀ yìí títí títí mi máa ríro. Pẹ̀lẹ́ o, ah, ilé lágbára o. Tí bá ní nǹkan tó ń ṣẹlẹ̀, tí bá ní ó yé mi, irọ́ ni, kò yé mi, kò yé mi. Àbí irú wàhálà wo wà lélẹ̀ ìbára Ọlọ́run? Irú wàhálà wo rèé Ọlọ́run? Kò yé mi rárá, mo ti rò ó rò ó rò ó rò ó rò mi ò ríro.
Ó ti sú mi.
Ah, mo mọ̀.
I won't lie to you, I am tired.
I know.
Gbogbo ẹ̀kọ́ sú mi. Ìwọ náà dẹ̀ mọ̀, Ṣọlá ó mọ̀. Mi ò níyàn kankan.
Òde má sunkún mọ́, ẹkún yìí ti tó.
Mi ò níyà.
Ẹkún yìí ti tó, ti sunkún jù. Ó ti tó, má sunkún mọ́. Ah, ẹkún yìí ti tó. Ẹkún yìí ti tó tó sún iná ti tó. Ó ti tó, má sunkún mọ́ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣọlá.
Ó ti tó.
Ṣọlá, ìwọ náà mọ̀ pé mi ò níyàn kankan.
Mo mọ̀.
Mi ò níyà, mi ò lẹ́bí, mi ò ní bàbá, mi ò lábúrò débi tí mo fẹ́ lẹ́gbọ̀n.
I know.
Àwọn tí mo ní nìkan náà ni ọkọ mi, àwọn ọmọ mi àtàwọn ẹbí mi and you.
I know.
How do I go? How do I move forward from this?
I know. Wo ọ̀rẹ́ mi, ṣe kí èmi sọ nǹkan kan fẹ́. Tọ́rọ̀ bá ti rí báyìí, tọ́rọ̀ bá ti rí báyìí, àdúrà la máa gbà o. Àdúrà la máa gbà. Pé k'Ọlọ́run ṣàánú kó dáwọ́ ogun dúró nínú ilé yìí. Ó ti tó, ogun yìí ti tó, ti tó, ti tó. Ojoojúmọ́ ló fi ń sunkún nǹkan tó kù. Nǹkan tó kù ọ̀rẹ́ mi, mo mọ bó ṣe rí, bó ṣe rí sí i. Ọlọ́run la máa pe o.
Ṣọlá, ó ní àtẹnumọ́ gan.
Mo mọ̀.
You know what? Kí ló máa jẹ?
Pé?
Kí ló máa jẹ ká ṣàkẹ́gbà ìdáná? At least in my house you get mineral and everything. Kò yá ṣe pé.
Jọ ṣé àwa ṣe ìnáwó ni? Àbí ta ló gbé bá?
Àṣàkẹ́.
Àṣàkẹ́ kí ni náà? Ó dẹ̀ stop ẹ̀ náà. Ṣé bí ń pa mí ni? Ṣé bí ọ̀rọ̀ ebi ló gbé mi wá síbí báyìí ni? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, oúnjẹ ló fi ń lọ̀ mí. Ah, ah, ṣé o serious pẹ̀lú nǹkan tó sọ ń sìn? Ṣáà ń ṣe party ń bí ni? Àbí o ò ṣe wedding, o kọ́ ọmọ jáde? Àbí nǹkan báyìí ṣẹlẹ̀, òun fóúnjẹ lọ̀ mí? Irú kí leléyìí náà? Ṣé nǹkan tó kọ̀ wá kọ̀ lélẹ̀? Àbí ká wá bí solution ṣe máa tó máa dé sọ̀rọ̀? Wo ọ̀rẹ́ mi, Ọlọ́run la máa pè.
You know what?
Ọlọ́run yẹn la máa pè.
Can I just get a hug?
You will get the hug.
Yìí lẹ̀.
Ọlọ́run la lè pè.
Ìbínú rẹ̀ o, ọba tó láyé o, má jẹ́ ọjà wọlé mi o. Ìjì tó jà tó sẹ̀rí dẹ́kọ̀, ìjì tó jà tó mú bànújẹ́ wọlé ẹni o, má jẹ́ kó jà wọlé mi.
Kí ló ṣe ń sunkún ni? Why you crying? Eh? Don't be like this now. Eh? Ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ sí wa náà ló ṣe lè sunkún báyìí?
Jọ, ṣé ọ̀rọ̀ mi ò tẹ́kùn ní? Tí ọmọ méjì, dídí ọmọ méjì. Ah.
Well, a ti kọ pé nǹkan tó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ ni. Mo mọ̀ pé ó dùn ẹ́, àmọ́ kò sí nǹkan kan tí èmi àti ẹ lè ṣe sí láti mú wọn padà wá. Àwọn tó jù wá lọ gan-an, wọ́n ti experience irú nǹkan báyìí rí. Ayé òde parẹ́. Èmi ti rò pé mo máa bẹ́ẹ̀ sọ, ìyẹn ti lọ nìyẹn. Jẹ́ ká tún bímọ míì. Jẹ́ ká bímọ míì.
Ọmọ mi.
Yeah.
But you know now, a ti discuss kìíní.
Ó mọ̀ pé mi ì like wàhálà kìíní. Sórí, all I just want is to enjoy my life. Torí ẹ̀ mo ṣe tètè bí gbogbo nǹkan tí màá bí lẹ́ẹ̀kan náà. Wọ́n jẹ́ ká ṣáà focus, ká tọ́jú Bùnmi. Ká try best wa kókó kó yàn kó yanjú.
Hey, hey. Well, jẹ́ n sọ tó fún ẹ. Nǹkan kí nǹkan tó bá fẹ́, òun ni màá bẹ́ẹ̀ fẹ́. Tó bá sọ pé o fẹ́ bímọ mi, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Ìdùnnú ẹ ni mo fẹ́. I just want you to be happy. Whatever you want at all, you have my support.
Thank you.
It's okay. Ṣé wàá sùn sí? Come on. It's okay. It's okay.
Let's just focus on taking care of me.
It's fine.
Yeah, ta ló jùlọ Ọlọ́run, ta ló jùlọ, ta ló tó ọ láyé àtọ̀run, kò sẹ́ni bí rẹ̀. Èmi ọ̀rọ̀ rí pé ìbínú rẹ̀ o, má jẹ́ kó jà wọlé mi o. Ìjì tó ń jà tó ń gbọ́mọ lọ́wọ́ bí. Ìjì tó ń jà tó ń gbọ́kọ lọ́wọ́ aya. Ìjì tó ń jà tó ń gbàyà lọ́wọ́ ọkọ. Má jẹ́ kó jà wọlé mi o.
Are you not sleeping?
I miss my brothers.
Ọba tó dá òkè, tó dá ilẹ̀, tó fàyè ṣàpótí tìsẹ̀. Oh, ẹ̀rù rẹ̀ tó bá ọ. Ọba tó dá òkè, tó dá ilẹ̀, tó fàyè ṣàpótí tìsẹ̀. Oh, ẹ̀rù rẹ̀ tó bá ọ. Ta ni wá? Kí la jẹ́ o? Ta ni wá? Yeah, kí la jẹ́ níwájú Olódùmarè o? Ẹranko igbó, ewébẹ̀, wọ́n forí balẹ̀ fún ọba òkè. Àwọn òkè ńlá àti kékèké wọ́n forí balẹ̀ fún ọ. Yeah, kí ló ṣe mí erùpẹ̀ tí màá sọ pé báwo ni tẹlẹ́dùmarè ṣe jẹ́? Kí ló ṣe mí erùpẹ̀ lásán tí màá sọ pé báwo ni tìẹ ṣe jẹ́ Olúwa? Oh, oh. Ọba tó dá òkè, tó dá ilẹ̀, tó fàyè ṣàpótí tìsẹ̀. Oh, ẹ̀rù rẹ̀ tó bá ọ. Ọba tó dá òkè, tó dá ilẹ̀, tó fàyè ṣàpótí tìsẹ̀. Oh, ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Deyemi, Deyemi, ah, ó tún ń ronú ni. Ọ̀pọ̀ ronú ò dá lára. Àìsàn ló máa ń padà fi síyàn lára. Kò ní láti ronú rárá rárá. Kí ló ń ronú fún?
Hey guys, fẹ́ máa lọlé.
Oh, really? So ìwọ lè sọ̀rọ̀? We've been talking to you for the past 10 minutes and you've kept mute on us. So o lè sọ̀rọ̀ ń sìn. Díẹ̀ mi ṣó fẹ́ para ẹ ni? Ṣó fẹ́ para ẹ ni? Fine, everybody ló mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, it's not a palatable one. Do you understand? But ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ẹ now.
Eh? Next step la máa think of.
Exactly.
Do you understand? You are the man of the house and ó dẹ̀ ń ṣojo báyìí. Kí ni ìyàwó ẹ̀ máa ṣe? Wọn kí ló expect pé yẹ kí ìyàwó ẹ̀ máa ṣe?
Deyemi.
Eh? I don't know. Deyemi, sorry, at this junction, ojú Ọlọ́run la máa máa wá. A máa máa bẹ Ọlọ́run ni. We have to seek the face of God. A ní wọ́n fún alára ẹ̀ kí ló ti ṣe láti wò pé ah, Ọlọ́run, kí ni ìtumọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, kí ló ń ṣẹlẹ̀ yìí o, gbogbo àjálù o, at least wà tìyàwó ẹ̀.
Mo ti fẹ́ máa lọ lé.
Ṣe sùúrù.
Ìyàwó mi nìkan ló wà lé, house help nìkan ló wà pẹ̀lú ẹ̀.
Ẹ Deyemi, ṣe sùúrù, ní sùúrù, ní sùúrù. Nǹkan tó ń try láti sọ ni wípé ìgbésẹ̀ wo ló ti gbé lórí ọ̀rọ̀ yìí?
Exactly.
Kí ló ti ṣe? Ìkíní, ìkejì ṣe bẹ́ẹ̀, ó lọ.
Nípasẹ̀ àdúrà, àdúrà.
Ìyàwó mi ò tẹ́ fẹ́ fetí gbàdúrà. That's my point. As a matter of fact, you know this. Why are you acting surprised? You know this, that gbogbo àdúrà thing, it doesn't work. Nǹkan tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. See, ẹ wo àgbélébùú mi ni and I'm going to carry it. I'm going to carry it. I'm going to carry it. So please, let me just, please, I have to leave now.
Deyemi. Deyemi.
Èmi ò jẹ́ rí ọ̀fìn o, torí arọ́bàfin.
Àwọn Yorùbá sọ pé a lè tó ẹni bá rìn ká má tó ẹni bá sọ̀rọ̀. Ṣe understand? Fine, èmi lè má jẹ́ ọ̀rẹ́ tiyín, àmọ́ ẹ̀yin náà rẹ́ ọkọ ọ̀rẹ́ mi, and ìyẹn ló jẹ́ ká tiẹ̀ kájọ jìkan náà. Gbogbo àdé la mọ̀ nǹkan tó ń go through nínú ilé wọn, gbogbo àlá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Kò ní dákàkọ̀ jókòó tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ ká má lè rí nǹkan kan ṣe sí. We need to come through for them. Wọ́n ní láti help wọn. Fine, èmi ti bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀, ẹni tó jẹ́ ọ̀rẹ́ tèmi mo ti bá sọ̀rọ̀, kò gbọ́ sí mi lẹ́nu. Ó ní mo ṣe wò pé kí n wá bẹ́yìn tẹjọ́ rẹ̀ ọkọ, which is ọ̀rẹ́ Uncle Déyẹmí, kẹ́ lè bá wọn sọ̀rọ̀, bóyá àwọn tiẹ̀ máa gbọ́ sí yín lẹ́nu, ká rí solution sí gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí. Ọlọ́run jẹ́ ká rógun ìbànújẹ́ o. This is getting too much. Ó ti ń pọ̀ jù o.
Ó ṣe, ó kú làákàyè, ó dẹ̀ kú àgbékalẹ̀. Sórí kinní kan ni mo fẹ́ kó mọ̀. Kò ń ṣe pé a kì í bá Déyẹmí sọ̀rọ̀ o, a máa ń bára wa sòótọ́ ọ̀rọ̀. Lórí ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yìí, tí Déyẹmí bá wà lórí ìjókòó, tí gbogbo wa jọ jókòó, a máa ń bá sọ, bí ó tẹ̀sẹ̀ pé bí à ń sọ ní gbòógì, but at least a máa ń pàkíyèsí ẹ̀ sí, a máa ń bá sọ̀rọ̀. Àbí ọ̀rẹ́, kí ló ní mo sọ?
Sorry, kì í ṣe pé àkínbá Déyẹmí sọ̀rọ̀ bó ń ṣe sọ. But most of the time, a ti fún ní a lot of suggestions. Every single time tá a bá try láti profound solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ẹ̀, it's always adamant. Always adamant. The next thing tó bá máa gbọ́, tó bá tẹ̀ sọ pé jẹ́ ká tiẹ̀ wá bìkan ká lọ gbàdúrà, ká tiẹ̀ lọ bẹ ojú Ọlọ́run wò pé kí ló ń fa gbogbo àjálù tó ń kọlu ilé ẹ̀ yìí. The next thing tó bá máa sọ ni pé ìyàwó òun ò fẹ́ gbọ́ anything pàdúrà, ìyàwó òun ò fẹ́ ṣe lé. Bọ́bọ́ yìí ó kàn ń hàn ọ̀tá rẹ̀. At least ó yẹ kí Déyẹmí lè tọkùnrin ṣe inú ilé ẹ̀ náà. Ọkùnrin ló máa ń pàṣẹ inú ilé náà. Báwo lè ìyàwó ṣe máa sọ pé ẹ òun fẹ́ lọ ilé àdúrà, òun fẹ́ ṣe gbá, òun fẹ́ ṣàwo, àwọn òde máa gbà?
Ẹ sà, tí má ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ kò yé mi, irọ́ ni mo pa. Ṣèbọ̀rẹ́ mi ni Ìrémidé. Ìrémidé lágídí. Ó jẹ́ nǹkan tó jẹ́ alágídí ọkàn ni. Nǹkan tó wà nù èèyàn ló fẹ́ ṣe.
Ó kì í ṣe lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílé wọ̀nyí, ṣé ó máa ń lágídí débẹ̀ ni?
Èmi ò mọ̀, like tí má ní ó yé mi gan-an ni mo pa, kò yé mi. Mo ti bá sọ́sọ́sọ́ títí kò gbọ́. Ṣá máa wò wọ́n ràn ni.
Kí ni wọ́n fẹ́ ká ṣe gangan gangan?
Èmi ò mọ̀, anything tá a bá lè ṣe láti fi bá wọn sọ̀rọ̀, òun ni ká ṣe. Mo ti try best mi, mo fẹ́ kẹ́yìn náà try best yín.
Ṣe sùúrù o.
Nígbà tí wọ́n ń sọ ń sìn pé o ti bá òun báyàwó sọ̀rọ̀ kò gbọ́, àwa fúnra wa à ń bá ọkọ náà sọ̀rọ̀, òun náà ń lọ́ra kò fẹ́. Ṣé kò ń ṣe pé
Ó ní nǹkan tó wà láàrin àwọn méjèèjì
ó ṣe é.
Bùnmi ti lọ school.
Bẹ́ẹ̀ ni màmí.
Ìyá ẹ̀ ńkọ́?
Òun náà ti lọ sí ibi iṣẹ́ tí ẹ.
Wọ́n ti lọ ibi iṣẹ́. Ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Ṣé kò sí màmí?
Wọ́n ní tó bá kó àwòrán tó kó ẹgbẹ́, igi abági sọ̀rọ̀ ni. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kò yé mi, ó tojú sú mi. Ìyẹn lèmi náà wá gbé ìgbésẹ̀, mo ti jáde sí orí ọ̀rọ̀ yìí. Àmọ́ ibi tí mo lọ, wọ́n jẹ́ kó yé mi wípé wọn ò rí nǹkan kan tó fa báwọn ọmọ ṣe ń kú. Ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ kẹ̀, wọ́n láwọn ò rí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Nígbà tí mo lọ wọ́n fún wọn wá jẹ́ kó yé mi pé nǹkan kan làwọn rí. Àwọn rí pé ẹnìkan wà tó ń bínú síyàwó ẹ̀. Tó ń bínú síyàwó ẹ̀, kí ló ṣe fún kẹ̀? Ìyẹn ni mo wá wò wípé bóyá kò tẹ̀yàwó ẹ̀ nínú, kó ronú ẹni tó ń bínú sí i, ká lè mọ ibi ta fẹ́ dojú àdúrà kan, ká mẹ́ni ta fẹ́ lọ bẹ̀.
Mami, ẹ ṣọ̀rọ̀ fún ìgbésẹ̀ tẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí. Àwọn ọmọ mi kì í máa parọ́ tán pẹ̀lú nǹkan tẹ́ sọ kalẹ̀ yìí. Gbogbo effort tẹ́ make kò ní results gidi.
Lọ́nà wo?
Because wọ́n ti sọ fún yín pé wọn ò rí nǹkan kan. Ẹ jọ, nígbà tó sọ pé wọn ò rí nǹkan kan sìn, báwo ni mo ṣe fẹ́ sọ fún ìyàwó mi pé ẹ màmí jáde sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí o, àwọn á sọ fún wọn pé wọn ò rí nǹkan kan, àmọ́ ẹnìkan ń bínú sí a faceless person, a nameless person. Àbí ṣé wọ́n sọ fún yín pé wọ́n sọ fún yín orúkọ yẹn náà?
Ó tì ó.
Wọ́n júwe bó ṣe rí. Màmí, ẹ̀yin ò bá mi rò wọ́n. Báwo ni mo ṣe ń jẹ́ iṣẹ́ yìí?
Adéyẹmí, Báwo ló ṣe fẹ́ jẹ́rú iṣẹ́ yìí?
Màmí. Àbí?
Ó dà. Àmọ́ mo ṣe wọ́n tí mo lè ṣe. Mo gbìyànjú gẹ́gẹ́ bí abiyamọ. Torí gbà tó bá yá, tó bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbésẹ̀ wo nìyá ẹ̀ gbé, wàá lè sọ pé ìyá ẹ̀ gbé ìgbésẹ̀ o. Ó gbìyànjú o. Kó má máa bú mi pé mo jókòó tẹ̀tẹ̀rẹ̀. Mi ò mọ ohun tó kàn. Ohun tó kàn ni mo ṣe yẹn o. Nígbà tó ti wá sọ, tó ti sọ pé ìyàwó ẹ ẹnìkan bínú sí ni ẹni tó ibi tọ́rọ̀ gbé dé, èmi ò mọ ibi tá a fẹ́ bá yàrá já sí o. Kọ́mọ méjì fòṣùn lẹ́ẹ̀dì inú ilé kókó láì ṣe pọ́n ṣàìsàn.
Mami, kí ló Kí ló máa jẹ?
tá à ń gbé wọn kiri. Mi ì jẹ nǹkan kan, oúnjẹ kọ́ ni mo bá wá. Mi ì jẹ nǹkan kan. Mi ì jẹ nǹkan kan.
Ọmọ yìí dà.
Adéyẹmí. Adéyẹmí. Adéyẹmí.
Wọ́n máa bínú sí ẹ, máa bẹ́ ẹ jà, máa fi ẹ́ lágàlàkà, máa gbó ẹ jìgìjìgì tí ò ní sí ẹ̀dá alààyè kan tó máa gbà ẹ́ lọ́wọ́ mi. Ah! Máa bẹ́ ẹ jà.
Adéyẹmí, Adéyẹmí, please. Adéyẹmí, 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 jọ̀ọ́, Adéyẹmí, jọ̀ọ́. Kí ni mo ṣe fún ọ, jọ̀ọ́? Stop scaring me. Adéyẹmí, dẹ́rù bà mí.
Ìjì tó ń jà tó gbọmọ lọ́wọ́ òbí. Ìjì tó ń jà tó ń gbọ́kọ lọ́wọ́ aya. Ìjì tó ń jà tó ń gbàyà lọ́wọ́ ọkọ ò má jẹ́ kó jà wọlé mi o. Má jẹ́ kó jà wọlé mi o.
Ìbànújẹ́ kó má yà nílé mi. Káyé má ṣe bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi. Oh, má má bínú sí mi ọba òkè o. Má má bínú sí mi o, Olúwa. Má jẹ́ ọjà wọlé mi o. Èmi ò rórí gbé ìbínú rẹ o, Olúwa. Èmi ò rórí gbé o. Èmi ò rórí gbé ìbínú rẹ o, ọba tó láyé o. Má jẹ́ ọjà wọlé mi o. Ìjì tó jà tó sẹ̀rí dẹ́kọ̀. Ìjì tó jà tó mú bànújẹ́ wọlé ẹni o. Má jẹ́ kó jà wọlé mi. Má jẹ́ kó jà wọlé mi. Oh. Má má bínú sí mi Olúwa, èmi ò rórí gbé o. Yeah, ta ló jùlọ Ọlọ́run o, ta ló jùlọ.
Má kí mi, mi ò kì í ṣèyẹ ẹ. Ìka èèyàn ni ẹ́, èèyàn burúkú ayé àti tọ̀run ni ẹ́. Ìrẹ́mídé, ó pa mí ní àwọn ọmọ ọmọ, ó tún pa ọmọ mi, àbí kò sí tó lè ṣe. Ní ilé jẹ́ kó pa kan tó kù, pé wàá rí kan tó kù pa, irọ́ ló pa. Apanijayé ni ẹ́, ìkà ni ẹ́, ẹni bí ni ẹ́, èèyàn játijàti ni ẹ́. Ìrẹ́mídé, kó lójú ọ̀nà fún mi. Mo fẹ́ mú ọmọ ọmọ mi kan tó kù, mo fẹ́ mú sọ́dọ̀ kí n lè máa fi rántí Adéyẹmí. Kó ọ̀nà náà fún mi.
Níbo? Níbo, màmí? Ọmọ èwo?
Ọmọ
Màmí, ọmọ èwo? Ẹ fẹ́ mú ọmọ mi. Ẹ fẹ́ mú ọmọ mi. Ok, ẹ fẹ́ mú ọmọ mi. Ẹ rò pé abiyamọ tèmi gbádùn tí bá fi wò pé kẹ́ mú ọmọ ọmọ mi lọ́wọ́. Ẹ jọ, ṣé ti níbi tó ti ń gba àkàtà lọ́wọ́ akitì ni? Màmí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo yín lẹ ẹ blame me, everybody is blaming me. Abiyamọ wo lẹ̀yin rí tó máa máa pa ọmọ ẹ̀ jẹ tínú ẹ̀ máa máa dùn? Àbí abiyamọ wo lẹ̀yin tínú ẹ̀ dùn tó ń pa ọmọ jẹ? Màmí, ṣé ẹ̀yin lè pa àwọn ọmọ tí yín jẹ ni? Ṣé ẹ̀yin ní abiyamọ tó ìmọ̀ṣẹ́ lè pọ̀ ọmọ yín jẹ ni? Ṣé obìnrin ni? Obìnrin ni yín náà. Ẹ wá ní pé ẹ̀yin dé bíbá ẹ fẹ́ máa mú Bùnmi lọ. Ah, ṣé bí ojú ṣe ríre, màmí? Ṣé bó ṣe ríre? Ṣé gbogbo ẹ̀ náà ti ya tọ́ nìyẹn? Tí Adéyẹmí bá tiẹ̀ wá kú, ṣó yẹ kẹ́yìn ṣe bíbá ṣe bẹ́yìn ni mo wò ó kù níyà fún mi? Ṣé kò yẹ kẹ́ ṣọ̀tún kẹ́ ṣòsì dáadáa ni? Ẹ wá dẹ fẹ́ mú Bùnmi lọ. Ṣé ní bí èmi ṣe wà yọ, ẹni tó bá máa gba Bùnmi ní ọwọ́ tèmi, á kọ́kọ́ pa mí náà. Ẹ máa pa mí ní kíkú tán yányán. Ṣé bí ojú ṣe ríre ta fi jòbí lọ́jà òde? Ó dáa, òkè ṣí ọ́ ní téèyàn bá tiẹ̀ wá kú, ṣé máa wá da ẹ̀yìn ẹ̀rù ní? Ṣé torí pé Adé kú lẹ ṣe ṣe báyìí sí mi? Bá mi mo máa dá sí yín o. Ẹ wá wò wá bí ìyá ìkà sí mi.
Ìrèmídé, Ìrèmídé, mo ń lọ, mo ń padà bọ̀. Nígbà tí bàbá padà wá mú Bùnmi, èmi àtijọba látijọ́ ń padà bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, kí everybody tiẹ̀ máa lọ, kọ́ tiẹ̀ fi ayé mi, ẹ fi mi sílẹ̀. Ẹ máa lọ, just go, go. Kí wọ́n láǹfààní gbogbo wa, wọ́n ní tẹ́yà ò ṣe fún yín. Wọ́n jẹ́ gbogbo ẹ̀wọ̀n yóò tán, ọmọ wọn kú, abẹ́fẹ́ mọ́ ọmọ lọ. Ẹ wo mílíọ̀nù yín, bílíọ̀nù, tírílíọ̀nù yín kò tó bẹ́ẹ̀ láti mú mi.
Má jẹ́ kó jà wọlé mi o. Má jẹ́ kó jà wọlé mi o.
Mo ní fún ọ̀gá mi, ẹ má jẹ́ n lọ, ẹ má mú mi lọ.
Wọn mà ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ oṣù mi mà bá tiẹ̀ wá o.
Ẹ dákun, màámi, ẹ má jẹ́ n lọ, ẹ má mú mi.
Ṣé nǹkan ò máa ṣe é?
Màámi.
Ò ní kí mọ́mì jókòó ni.
Ẹ ra mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ mo rò pé tí mo bá wà kò la ìjókòó lọ ni, torí pé àwọn àlejò méjì mẹ́ta náà wọ́n á tún fẹ́ máa wọlé, wọ́n á máa wá kí yín, kérò máa wà pọ̀ jù nínú ilé. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ mà, tó bá yẹ pé ẹ rántí ìgbà tẹ́ fi wá mú ọmọ yìí, mo sọ fún yín púpọ̀ lọ́wọ́ mi gan. Arúgbó ara mo dé fi bí. Ẹ wò ó, kò dé síbòmíì tí mo fẹ́ sáré pè, kò sẹ́ni tí mo fẹ́ pè báyìí tó fẹ́ jẹ́ mi. Ah, àfi kéèyàn má rí bí o, kójú má wá rí bí, gbogbo ara lògùn ẹ̀. Mo wá ní kí n ṣàlàyé. Ẹ bá tiẹ̀ ti rí báàgì gan bí báyọ̀. Àmọ́ kó má lọ tán kí nǹkan má sọnù nínú ilé bíi gold, bíi bàtà. Mo fi ní kó ní sùúrù kẹ̀dé kó ṣojú yín. Ẹ̀yin náà mọ̀ pé kó mú nǹkan mọ́ nǹkan kì í jalè. Pẹ̀lẹ́ mà, Ọlọ́run á dúró tì yín. Ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ̀hẹ́n, ó ṣe ọkọ mi, ó yá wọlé kó lọ kó ẹrù ẹ̀, wọ́n ti gbọ́. Ah, nǹkan ti ṣọmọ yìí o. Ah, ẹ má bínú jàre ìyá mi, ẹ má bínú mà. Ẹ pẹ̀lẹ́, kú àtẹ̀mọ́ra. Ah, irú eléyìí ò ṣẹlẹ̀ rí o, pẹ̀lú ọjọ́ orí mi, ìrírú ẹ̀ rí o. Ah, ọmọ kìíní pa ọ́, ìkejì pa ọ́, ọkọ. Ah, Esma, something is fishy. Ẹ má bínú, ó dẹ̀ pọ̀ lọ́wọ́ tèmi ní bá ní ìfilẹ̀ fún yín, àmọ́ mi mọ tó lè tẹ̀yìn ẹ̀ bọ̀. Ṣé kíá o? Nǹkan tí ẹni kó o mú má mú nǹkan ní nǹkan o, ìtì bára fún ẹni kó o kó o.
Má jẹ́ kó jà wọlé mi o. Máa má bínú sí mi o, Olúwa, èmi ọ̀rọ̀ rí gbé o. Yeah, ta ló jùlọ Ọlọ́run o, ta ló jùlọ, ta ló tó ọ láyé àtọ̀run, kò sẹ́ni bí rẹ̀ o.
Adé. Adé. Ṣé ó yẹ kó dá mi dá ṣá? Ṣé ó yẹ kó dá mi dá gbogbo problem yìí? I don't understand. Adé, mi tí mọ ó ṣàlàyé fún mi kó tó fi mí sílẹ̀. Báwo la ṣe ń gbọ́ pé you killed yourself? I don't understand this. Kí ló tó wá dá mi dá gbogbo ìṣòro yìí? How? I need answers. I need answers to the questions I've been asking. How? What is happening to me? This is too much for me. Baby, baby.
Oh, má jẹ́ kó jà wọlé mi o. Yeah, má jẹ́ kó jà wọlé mi. Ìjì tó jà tó gbọ́mọ lọ́wọ́ òbí. Ìjì tó jà tó gbọ́kọ lọ́wọ́ aya. Ìjì tó jà tó gbàyà lọ́wọ́ ọkọ ò, má jẹ́ kó jà wọlé mi o. Má jẹ́ kó jà wọlé mi o. Kí ìbànújẹ́ kó má yà nílé mi.
Adé, kí ló ń ṣẹlẹ̀ sí mi gan-an? Ta ni mo ṣẹ̀? Ta ló? Adé ò lè parí. Ta ni mo ṣe báyìí fún? Àbí ṣé òótọ́ ni Adé sọ ni? Àbí mi ì ṣe oògùn owó, mi ì ṣe àjò kankan. Àbí ṣé yàn kó? Kò sẹ́ni tó lè torí mi ṣe kókó, mi ò lẹ́bí, mi ò lára, mi ò lẹ́ni tó lè torí mi lọ ṣe nǹkan. Àbẹ̀wò mi, mo fọjọ́ ayé mi, mo fi ṣiṣẹ́, mo fojú ọwọ́, mo fi ṣiṣẹ́.
Kò tiẹ̀ tí talẹ́ gan. Ọ̀sán ni mo ṣì wá tí gbogbo nǹkan ti dàrú báyìí ọ̀nà.
Máa bínú sí mi Olúwa, èmi ò rí gbé o.
Mo ṣe,
Ta ló jùlọ Ọlọ́run, ta ló jùlọ, ta ló tó láyé àtọ̀run, kò sẹ́ni bí rẹ̀ o.
Báyọ̀ jẹ́
Èmi ọ̀rọ̀ rí pé ìbínú rẹ̀ o, má jẹ́ kó jà wọlé mi o. Ìjì tó ń jà tó gbọ́mọ lọ́wọ́ bí. Ìjì tó ń jà tó gbọ́kọ lọ́wọ́ aya. Ìjì tó ń jà tó gbàyà lọ́wọ́ ọkọ. Má jẹ́ kó jà wọlé mi o.
Ah, ẹ jọ̀ọ́, kí ló dé tí gbogbo bíbá yìí empty báyìí? Kí ló dé tẹ́gbẹ́ empty tẹ́lẹ̀ wá sùn báyìí?
Ẹ ṣé àwọn ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ kó àwọn ọjà kan dé. So àwọn ọjà ilé ò ti wà nígbà tí pẹ́. Mo fẹ́ ká kọ́kọ́ ta àwọn ọjà yìí kó tó di pé a ṣe máa.
No, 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 fill it up, please. Aṣá ti order àwọn, fill it up, fill it back, kò dá báyìí náà.
Ok, kò sí problem.
Kò look good. Manager, a máa jà o. A máa jà o. Ṣé eléyìí wà lára àwọn nǹkan tá a order? Ó ti tán náà.
Madam, ṣé ẹ mọ̀ pé last time àwọn a ṣe àwọn mistake kan pẹ̀lú calculation àwọn ọjà yìí. Mo fẹ́ ká ta, ṣe ẹ pé mo sọ fún ẹ pé ká kọ́kọ́ ta àwọn product kan tán ká tó lè kó ànádà wọn sí.
No.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
No, you don't do that. So that a bá tẹ̀lé ìtàn sí kan wá máa béèrè kẹ́ máa ní àti order ẹ̀ ó ń bọ̀. They don't do business like that. Ah, bí mo ṣe ṣe iṣẹ́ mi tí mo fi débi by kọ́lé o, bí mo I'm a very hardworking person o.
Ẹ má bínú.
And it's good to be hardworking. Ọkùnrin ni yín o.
Ẹ má bínú.
Ẹ má bọ́yàwó o.
Ẹ má bínú.
Ẹ má jẹ́ ká, I don't like it.
Ẹ má bínú.
Ẹ fill ẹ up, ẹ fill everywhere. Àwọn ọjà tá a bá nínú store, ẹ kó wọn jáde, ẹ fill ẹ. Yìí tí ó bá ti ṣe ẹ kọ́lẹ̀, ẹ jẹ́ kí n mọ̀.
Ó dà mà, kò sí problem.
Let's order it.
All right ma. Ẹ má bínú.
Ẹ máa monitor àwọn ọmọ ìkọ́ máa nu àwọn bíbá yìí náà.
Mo dẹ̀ monitor wọn. Ẹhẹ́n, ẹ ò madam, ó ní àwọn product kan tí àwọn èèyàn tó ń béèrè.
Okay.
So wọ́n request mi, wàá mọ̀ bóyá irú àwọn cream kan báyìí.
Ẹ̀ẹ́n, Ṣé ara ló fi ń pa ni àbórí?
Bẹ́ẹ̀. No, bleaching cream and hair cream.
Kátúmà. It's not my way to do. A lè ṣe hair cream yẹn. Ẹ sọ fún kó jọ̀ tẹ́lẹ̀.
Okay.
Kó jọ̀ tẹ́lẹ̀. Kára.
And then náà mo tún wò pé a lè máa ta àwọn freezer.
Freezers.
Wọ́n béèrè freezer, àwọn washing machine, àwọn microwave.
That's another good one o.
Wọ́n máa ń béèrè fún but.
Kó jọ̀ tí gbogbo ẹ lẹ̀.
Write it down.
Kó jọ̀ ṣáṣì ní drink minerals tó pọ̀ ní.
Nínú ó pọ̀. Nǹkan tó tẹ̀ wá fọ́ ni pé wọ́n máa bí wáyé pé ṣé à ń ta ọtí alcohol. Ẹ nà wọ́n máa ń béèrè. Mo dẹ̀ sọ wọn pé ó wà, but wọ́n ní àwọn kan wà tí wọ́n bí NSC bí àwọn.
We have them now. You àbí iṣẹ́ nurse ṣé kò ń ṣe àwọn VSOP?
Ẹ Kò sí problem, write it down, please.
Ẹ kọ́lẹ̀. But Okay, ẹ wò ó sí, look at kí ni gbogbo eléyìí?
Mo ti sọ fún yín kẹ́ máa arrange bíbá.
Kí ni gbogbo eléyìí, manager? Kí ni gbogbo eléyìí now?
Mo sọ fún yín kẹ́ máa arrange bíbá. Emeka ńkọ́? Emeka dà?
What's all this? Ẹ mọ̀ pé ìrínisí nìsọ̀ni lọ́jọ́ ni. Téèyàn bá ṣe package nǹkan ẹ̀ lọ́sẹ̀ máa bá kó náà.
No, let me do it. Ẹ jẹ́ kí n bá yín ṣe mà. Ẹ má rí.
I'm not okay o with this o.
A máa sọ, ẹ má bínú, ẹ má bínú. Mo sọ fún yín máa bá àwọn mi ò mọ̀ iṣẹ́ wo náà ń ṣe. Kí náà ń ṣe bẹ̀ yẹn? Wọ́n kàn máa jẹ́ kí màdà máa bínú ni. Kí náà ń ṣe?
Manager.
Ma.
Manager.
Ma, mo wà bíbá yìí ma.
Ṣẹ̀dẹ̀ ṣọ́ ọ̀pẹ́ fẹ́ gba salary ṣá. Ẹ̀yin tiẹ̀ fine. Thank you so much. Thank you for patronizing us.
Madam, ẹ má bínú ma, ẹ má rí gbogbo ẹ̀ ló máa wọ́n máa arrange gbogbo. Mo sọ fún wọn tómi sí Emeka wọ́n kàn máa ṣeré pa ni.
Ó yẹ kẹ́ máa kí customer dáadáa ni.
You know, mo mọ̀ pé mo wọ́ọ̀nù Emeka yẹn tó máa sọ̀rọ̀ náírà bet bíbá yìí. Supermarket bíbá yìí, wo ní náírà bet, wo ní sporty bet ní supermarket. Tó bá ti lè lé mi kúrò níbí báyìí, màá make sure pé wọ́n lé gbogbo yín.
Manager.
Ma, I'm here with you, ma.
Ah. Manager ṣe fẹ́ tó mi ṣá.
Ọba tó dá òkè, tó dá ilẹ̀, tó fàyè ṣàpótí tìsẹ̀. Oh, ẹ̀rù rẹ̀ tó bá ọ. Ọba tó dá òkè, tó dá ilẹ̀,
Ọ̀rẹ́ tó tó yìí ni àfi bẹ́ẹ̀ ni pé ajé kù kalẹ̀ sí bíbá yìí ni. Ah no, this is God. Ọlọ́run ló ṣe yìí. Ènìyàn kọ́.
Jọ, ṣé Eléyìí nìkan ló ṣì rí ló ń sọ̀rọ̀?
For you.
Mẹ́ta irú ẹ̀ lèmi ti rí tó ní. Yes, and I'm sure that there are still some other ones beneath tó ń build tí ò tí ì sọ fún mi.
Àkókò iyọ̀ ọ̀rẹ́ mi.
Ah, Àbí mo parọ́? Kí ló tó wò báyìí?
I'm happy for you.
I'm happy for you.
Ó lọ́lọ́run bless ẹ gan.
I'm telling you.
You know?
Ṣé ẹ mọ problem tí mo ní pẹ̀lú yín? Yes, you're happy for me. But kí ni problem yín? Kí ló dé tẹ́ pé ìwọ ẹni tọ́lọ́run ṣe mí kékeré lélẹ́ inú ìtọ́lọ́run ṣe fún ìwọ, Ọlọ́run bless ẹ, ajékú ìkalẹ̀ síbi, fine, ajékú ìkalẹ̀ síbi.
Exactly.
Ní Ọlọ́run, I don't understand why you bringing Ọlọ́run into my hard work.
Ah.
Kí ló dé tẹ́ máa ń forcefully put him in a place where he is not? I don't understand it. Ah, tí mo hustle, tí mo hustle, tí mo hustle, that's your God was not there when I was hustling. That's your God did not see me when I need him. Ah, èèyàn tí ò bá dẹ́rì já wèrè nígbà tí ìyá tèmi bá kú, èmi ò lè sin nígbà tí bàbá tiẹ̀ gan bá fòṣọlẹ̀.
Ire, ṣó máa gbọ́ nǹkan? Àfi bẹ́ẹ̀ ni pé àyànfẹ́ Ọlọ́run ni ẹ́. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run ni. Ah ah, for you to achieve all this. Gẹ́gẹ́ bí Ṣadé ṣe sọ lẹ́ẹ̀kan, ó ní kì í ṣe ní, kì í ṣe jì, kì í ṣe kẹta rè. Ah ah, Ọlọ́run wà lẹ́yìn ọ̀rẹ́ mi. This is God.
Ìwọ ni gbogbo eléyìí ń jọ lójú, bó ṣe máa ń ṣe nìyẹn.
Like, I'm so happy.
Kò kí ń fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kankan báyìí sétí. Tó bá sọ pé Ọlọ́run ló ṣe báyìí, no, ó ti kan légbò ni. I don't know her problem. Gbogbo nǹkan tó wà níbẹ̀, Ọlọ́run ló ṣe fún ẹ. Ó ò dẹ̀ fún Ọlọ́run ní credit ẹ̀. Wọ́n tó sọ pé kò ń ṣe credit ẹ ni.
Mo rí Ọlọ́run, mo tiẹ̀ rí Ọlọ́run yẹn lára tiẹ̀. Like, I can actually see it. Mo rí gan. Òun ló wọ bàbá àbàtàn. You're not, àbí kò tiẹ̀ yé mi. Like, my God, báàgì ẹ ló ti ń pìlì. Yeah, mo dẹ̀ rọ Ọlọ́run yẹn lára ẹ̀ because I don't understand it. Wo, okay, wo wọ́n sìn. Mo ṣì ń mí sí òun lára. You can see it. But because ìwọ, o máa ń sá. You run away, you run away time tó yẹ kó fi wò pé kó connect ara ẹ pẹ̀lú àwọn èèyàn kan ṣe ẹ́ lóore. Wà á lọ jókòó sí church látàárọ̀ ṣúlẹ̀. Look at you láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta. Jọ̀ọ́, nítorí nínú àwa mẹ́tẹ̀ẹ̀ta tó jókòó yìí tó dẹ̀ ń pariwo Ọlọ́run náà, èwo ló yàtọ̀ nínú wa? Like, I don't get it. Tẹ́ ẹ bá ní nǹkan gidi tẹ́ fẹ́ sọ, you guys should just keep shut. Yes, ìwọ náà pariwo kò fẹ́ gbọ́rọ̀ náà, Ọlọ́run tó ń sìn látijọ́ iná, èmi náà ló máa wá sábà yá mi nígbà, yá mi láwo, ẹ kinní kan, wàá já, wàá sáré já wíìgì gbà, wàá já gáùn gbà, búbù wàá mú tó bá wálé. And you are saying God, God. Ẹ ṣe kúkú lọ bá God yín yẹn níbi tó wà lọ́hùn, kẹ́ ẹ lọ gba búbù lọ́hùn àti wíìgì. I don't understand. Just leave me where I am. Kẹ́ fílẹ̀ síbi tó wà.
Má bínú. Má bínú.
Please, enough of all this. Ṣé ká jáde? Can we go out? Ẹ jẹ́ kémi lọ ṣe fàájì fún yín. Èmi á ṣe fàájì fún yín táyé ń bí. Tẹ́ bá dẹ̀ nẹ́fẹ̀ẹ́ lè lọ bọ́ lọ́rùn yín náà kò ṣe fàájì fún yín o. Tí wọ́n bá ṣe anyhow, 50,000 tó ní o máa gbà lẹ́nìí kó tó lóyún ní rí kọ́bọ̀. Kọ́bọ̀ ò ní rí.
Ìyá Bùnmi, ó ṣe é. Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Jọ, kí ló dé tí wàá tọkọ ẹ̀ tẹ́ ẹ̀ sìn lọ́hùn rárá? Ẹ kàn ń wà gbunduku ń tiyín ni. Èyí Kristẹni ẹ̀ ṣe, Mùsùlùmí ẹ̀ ṣe, ẹ̀ abọ̀rìṣà kò sí kankan tẹ́ ṣe nínú ẹ̀. Torí téèyàn bá rí pópéèyàn lèèyàn máa ń mú. Àti wà tọkọ ẹ, ẹ kàn ń sùn, ẹ̀ ń jí, ẹ̀ ń jẹun, ẹ̀ ṣáà ń ṣayé yín lọ ni. Èèyàn tó bá wà láyé yìí tí ò bá lọ́lọ́run tó ń sìn, bí ìgbà téèyàn jókòó ayé ni. Kí ló ṣẹlẹ̀? Mo wá pe ọkọ ẹ̀, mo wá béèrè lọ́wọ́ ẹ̀. Èsì tó fún mi, ó ní tíyàwó òun bá ti sọ lòun máa ṣe. Ń gbọ́ ṣe bẹ́ẹ̀.
Màámi, ah, Adé mi, Adé mi ò sí bí ó tún tọ̀tọ̀ rí mi. Ah, màámi, ẹ̀tọ́ ọmọ. Ah, ọmọ lẹ́tọ̀ o. Ẹ̀tọ́ ọmọ. Ah, ẹ̀tọ́ ọmọ tó fi jẹ́ Adé mi. Ah, ìfẹ́ mi tó rò wípé èmi ìyàwó òun lòun máa gbọ́rọ̀ sí lẹ́nu, ìfẹ́ ayé tèmi, egungun ìhà mi, iyọ̀ mi. Ah, màmí, ẹ̀tọ́ ọmọ, ọmọ lẹ́tọ̀. Ẹ ṣeun mà, ẹ ṣé gan mà, ẹ ṣé gan mà.
Èmi náà rí bẹ́ẹ̀. Mo rí pé mo rọ́mọ tán, ọmọ tán bí ń léere, tó tún gbẹ̀kọ́, tó tún rẹ̀ bí òun ládéyẹmí, tó mọ̀ pé ohun tíyàwó òun bá sọ òun gbọ́dọ̀ gbọ́rọ̀ sí lẹ́nu. Orí sọ.
Ẹ ṣé mà. Ó dáa màmí, ká wá gbé yẹn kúrò, ká wá padà sí ọ̀rọ̀ yín gangan ní pípa pé ọ̀sìn Ọlọ́run àbí kíní kan, ká padà sí. Ṣé rí màmí, ẹ ti jẹ́ kó máa bóbó yín. Ah, ẹ má jẹ́ kó fi yọ̀ sí fún yín. Ah, ẹ má jẹ́ kó máa ẹ́ńtà yín. Wọ́n fẹ́ máa ẹ́ńtà wa ni. Ah, wọ́n fẹ́ máa tọ̀tọ̀ rí wa, àwa là ní gbà. Wọ́n fẹ́ kí àwa rò wípé agbára tiwọn ó ju ọgbọ́n táwa ní lọ. Ṣé dé rí màmí, ọgbọ́n táwa ní ó ju agbára tiwọn lọ o. Wọ́n fẹ́ máa bóbò wa, wọ́n fẹ́ máa ẹ́ńtà wa, àwa ò dẹ̀ ní gbà. Àmì nìjẹ́ kọ́ ẹ́ńtà wa màmí, mi nìjẹ́. Ṣe ọ̀rọ̀ mi ti ń yé yín àbí?
Ọ̀rọ̀ ẹ ò yé mi o. Tí bá ló yé mi, irọ́ ni mo pa. Ohun tèmi sọ ó tún ti yàtọ̀ síbi tí ìwọ gbọ́rọ̀ lọ yẹn, kò wá jẹ́ kó yé mi.
Màámi, àní tí ò bá yé yín, èmi á gbé yín débẹ̀. Máa fill yín in, ó máa dàbí fill in the gap ni. Ṣe rí Bluetooth tọ̀dọ̀ yín, tó bá connect sí Bluetooth tọ̀dọ̀ mi tán, ó máa yé yín pátápátá. Ah ah, ó dà màámi, ẹ jẹ́ ká rú báyìí. Ṣé rí, mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan. Ṣẹ́yìn náà mọ̀ wípé àgbàlagbà ní ẹnu yín náà láti bá. Ṣé bẹ́ẹ̀ mọ̀ wípé Yorùbá wa yìí náà ló ní wípé kán tó ṣòòṣà lọ ti ń ṣòòṣà. Ṣé understand? Ó dà, ẹ jẹ́ àwò báyìí. Ṣé rí ọjọ́ Sunday, kí ni àwọn Kìrìsìtẹ́nì fi ṣe?
Wọ́n fi lọ sí church.
Àwọn Mùsùlùmí ńkọ́?
Wọ́n fi ṣàṣàlátì.
Mo mọ̀ sẹ́. Màmí, ẹ jọ̀ọ́, kí wá ní àwọn Yorùbá tiwa tán ní ká máa fi ọjọ́ yẹn ṣe?
Wọ́n ní ká máa fi sinmi.
Kí ló dé? Ṣé wọn ò wá fẹ́ fún wa nísinmi? Ṣó dáa kí èmi àti yín ká má nísinmi? Ṣé èèyàn máa ṣiṣẹ́ ọ̀zù ọ̀zù fò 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 àti wá ní ìsinmi ní ọjọ́ Sunday tí ilẹ̀ Yorùbá ti wá tó ní ká ní ìsinmi, àwọn wá ní àtúmọ̀ lọ church?
Ọjọ́ Monday náà èèyàn lè lọ church. Monday náà èèyàn lè kírun.
Màmá mi, ẹ jẹ́ kí n tún sọ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣe ni pé àní wọ́n ẹ́ńtà wá sẹ́, èmi á connect yín. Ẹ jọ màmí, ní ilẹ̀ Yorùbá tiwa, ọjọ́ Monday yẹn, ọjọ́ kí ni?
Ọ̀nàjọ́ Ajé.
Ah! Yorùbá máa dà wá, Yorùbá máa dà wá. Ọjọ́ Ajé, ọjọ́ tó yẹ ká múra, ká ṣiṣẹ́ kárakára, ká fi wá owó, ká hustle kiri. Ọjọ́ yẹn, kémi wá tún fi ọjọ́ yẹn lẹ̀, kólúwẹ̀ tún máa lọ fi sí ṣọ́ọ̀ṣì àbí sí kinní kan, Olúwa wa broke. Ẹ jọ̀ọ́ màámi, tá a bá wá broke, báwo la ṣe fẹ́ wá fún yín ni pé màámi o, ẹ à ń bọ̀ o, ẹgbà eléyìí o, màámi o, àbí tẹ́ máa pè pé ẹni di tàbá ṣe transfer, báwo la ṣe fẹ́? Ṣé wọ́n fẹ́ kébi pa wá kú ni?
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Mo mọ̀ bó máa yé yín.
Ibi tó ń lọ ti yé mi, torí Monday to Friday àfi ṣiṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni, àfi Saturday sinmi àti Sunday wọ́n ní ká fi gbogbo ẹ̀ ló ti yé mi.
Sinmi.
Jọ, ṣé kìí ṣe wípé ilẹ̀ tútù yọ ẹ lẹ́nu? Bóyá o nílò àgbo ilẹ̀ tútù.
Ilẹ̀ tuntun.
Anyway, òwe tó sọ yẹn ni màá wá padà sí. Lóòótọ́ àwọn Yorùbá ló sọ wípé bàbá ṣòòṣà à ń láti ṣòòṣà, tá a bá wá ṣòòṣà ó yẹ ká sin lọ́hùn. Mùsùlùmí ló fẹ́ ṣe ni, Kìrìsìtẹ́nì ló fẹ́ ṣe ni, òòṣà ló fẹ́ ṣe ni, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n gbárùkù tọlọ́run lọ́wọ́ ni. Tó bá gbárùkù tọlọ́run, Ọlọ́run á tún máa fa àlùbáríkà sí gbogbo ohun tó bá ṣe. Bẹ́ẹ̀ bá ń pariwo kẹsì lọ́hùn, kì í ṣe wípé Ọlọ́run là ní kẹsì kẹsì fúnra yín fáǹfààní ara yín ni. Ẹ wá jókòó àti wà àtọkọ ẹ, ẹ ń sùn, ẹ ń jí, ẹ gbọ́tọ̀ lọ́hùn. Tẹ bá ti sùn, ẹ tún ti jí, ẹ jẹun, ẹ tún ti sùn, ẹ tún ti jí, ẹ tún jẹun, ẹ tún ti sùn, ẹ tún ti jí, ẹ tún jẹun. Ẹ jẹ́ ṣọ́ra yín kẹ́ mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe. Kéèyàn dúró tọlọ́hun ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì nínú ayé ọmọ èèyàn.
Á better kí ìwà àtọkọ ẹ kẹ fi orí korí, kẹ jókòó, kẹ mọ̀ yìí tẹ fẹ́ pè nínú ẹ̀. Bóyá mùsùlùmí lẹ fẹ́ ṣe ni o, bóyá Kìrìsìtẹ́nì lẹ fẹ́ ṣe ni o, bábòrìṣà lẹ fẹ́ ṣe ni o, èyí tẹ bá rí pé ó pè yín, ó sàn ju kẹkàn jókòó gbunduku láì mú nǹkan kan ṣe. Kò jẹ́ bó ṣe jẹ́. Anyway, àgbo tútù màá bẹ́ẹ̀ gbé wá torí mo rí pélé tútù ń dẹ́ ẹ láàmú.
Owó tún ní nǹkan tí mo fẹ́ bí yín màmí. Ẹ má bínú mọ́. Ẹ jọ, gbogbo àwọn tẹ ní wọ́n ń sin lọ́hùn, wọ́n ń lọ church, wọ́n ń lọ gbá. Kí ni nǹkan tán nínú ayé wọn táwa ò ní?
Ń tọ́ ní pọ̀ tó bá jẹ́ ohun tó fẹ́ gbọ́ nìyẹn. Ó pọ̀ rẹpẹtẹ, ó pọ̀ jantirẹrẹ. Ah! Ẹni tó ń sin lọ́hùn, ohun tó ní pọ̀, wàláì tàláì, ohun tó ní ẹ nídàárín ẹ̀. Béèyàn bá ń sin lọ́hùn tí ò bá lówó tó nífọ̀kànbalẹ̀ tó lálàáfíà, ó ṣe kókó. Mò ń kìlọ̀ fún yín, mò ń sọ fún yín, ìwà àtọkọ ẹ, ẹ dì mọ́ Ọlọ́hun, ẹ sọ Ọlọ́hun mú, ẹ mú dání, ẹ mú ní kókó, ẹ jẹ́ kọ́lọ́hun kó wà nú ọkàn yín wípé Ọlọ́run lọ́lọ́hun, ẹ níbẹ̀rù Ọlọ́hun. Ohun tó ń pè ní wípé mo níbẹ̀rù Ọlọ́hun, òun ni mò ń sin lọ́hun.
Màámi, ṣé máa jẹun? Kí lẹ máa jẹ ká ṣàtẹ̀bà yín ṣe?
Tó dá òkè, tó dá ilẹ̀, tó fàyè ṣàpótí tìsẹ̀. Oh, ẹ̀rù rẹ̀ tó bá.
Ó yá, ẹ já lọ.
Madam, ẹ fún mi ní owó, ebi ń pa mí. Ẹ fún mi ní owó, ebi ń pa mí. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní owó, ebi ń pa mí torí Ọlọ́run. Ebi ń pa mí nítorí Ọlọ́run.
Kí lẹ wí?
Mo ní kẹ́ jọ̀ọ́ kẹ́ fún mi lówó, ebi ń pa mí torí Ọlọ́run.
Mi ò gbọ́.
Mo ní kẹ́ fún mi ní owó kí n fi jẹun. Mo mọ̀ pé Ọlọ́run tó ṣe eléyìí ló máa ṣe èyí tó kù.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó sound. Owó tèmi bá fún yín nísìn, Ọlọ́run ló ṣe.
Bẹ́ẹ̀ni.
Ok. Ọlọ́run yín yẹn ló máa wá ṣe ìtókù, àbí?
Bẹ́ẹ̀ni, ọba aláṣepé Ọlọ́run.
Ah, ẹ jẹ́ kó kúkú ṣe láti bẹ̀rẹ̀. Òun ló máa gbé, ó máa bẹ̀rẹ̀ sí gbé láti ìsìn, á wá gbé parí bẹ́ẹ̀ ṣe ló máa ṣe ìtókù ẹ̀, because I don't understand you. Ẹ dá mi dúró, ẹ tọrọ owó, fine, mo tiẹ̀ wá fẹ́ help yín because mo tiẹ̀ ṣe wò yín pé kó má lọ jẹ́ àwọn tó fẹ́ fowó mi mú gbó or something. Mo wá wò pé okay, let me help you. Ẹ wá sọ fún mi wípé Ọlọ́run yín. So okay, so tẹ́mi bá fún yín ní owó ń sìn, ẹ máa gbé credit yẹn, ẹ máa gbé fún Ọlọ́run, ẹ máa discredit èmi pé ah, ìgbà tí mò ń lọ o, mo pàdé ẹnìkan lọ́nà, mo dẹ̀ tọrọ owó dẹ̀ fún mi. Ẹ wá ní pé Ọlọ́run yín yẹn ló ṣe, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kó bá yín parí ẹ̀. Aláṣẹ kílẹ̀ pé lẹ́ẹ̀kan yẹn?
Ọba aláṣepé ni Ọlọ́run.
Ẹ má worry, Ọlọ́run yín yẹn náà ló máa bá yín ṣe pé.
Fún mi ní owó.
Ah ah, are you okay? Like, are you really okay? Ṣé gbádùn? Ṣé ẹ wọ wín? Ṣé ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ bá mi ṣiṣẹ́ owó mi ni? Ah, ṣé mo yẹ yẹ́sì tí mo ti ń ṣiṣẹ́ bọ̀ pé mo kéré báyìí? Ẹ má jù mí lọ o. Like, ẹ má jù mí lọ, tá bá máa wò gangan, ẹ má jù mí lọ. Ẹ tọrọ owó lọ́wọ́ mi, ẹ tún di mọ́tò mi nú. Ṣé Ọlọ́run yín yẹn ló ra mọ́tò fún mi? Ṣé Ọlọ́run yín ló ra mọ́tò fún mi? If you touch my car again, you and your God rot in jail. Ṣé mo nǹkan tí mo fẹ́ sọ fún ẹ wá ń bí?
Brother,
Ẹ jẹ́ n bá yín sòótọ́ ọ̀rọ̀ kan. Ṣé rí Ọlọ́run yín yẹn tẹ́ ní pé ó máa ṣe ti alẹ́ yẹn? Ẹ sọ fún pé kó ṣe tàárọ̀, kó ṣe tàlẹ́ mọ́. Àmọ́ mo wá fẹ́ sọ nǹkan fún yín. Ṣé rí tí Ọlọ́run yín yẹn bá ṣe, ẹ pa mí. Ṣé tẹ́ bá kàn tí rí mi, ẹ kill me.
Ọlọ́run á ṣe, madam. Madam, arákùnrin, arákùnrin, ẹ dẹ̀ jọ̀ọ́. Ẹ bá mi bá madam sọ̀rọ̀. Kó jọ̀ọ́ kó fún mi ní owó nítorí Ọlọ́run, ebi ń pa mí.
Sórí nítorí Ọlọ́run tó fi kún yẹn, òun ló ṣe ní rí kọ́bọ̀ gbà. Kọ́bọ̀ ò ní rí gbà. Yes ma.
Ẹ ní lọ, ẹ ní lọ.
Yes ma.
Ẹ fún mi ní owó, ebi ń pa mí.
Wo tí ò bá kúrò ń bẹ̀ gbá lẹ́sẹ̀ dànù.
Fún mi ní owó, ebi ń pa mí.
Bọ̀bọ̀ yìí, màá fi mọ́tò pa á dànù o. Madam, kò máa kó wájú mọ́tò.
Wo bọ̀bọ̀, tí o bá kúrò níwájú mọ́tò yẹn, sórí mo lè má ní owó tí mo fẹ́ fún ẹ o, bọ̀ mo lówó ẹjọ́, máa gbá ẹ dànù, wọ́n pa ẹ́, màá tún ṣẹjọ́ ẹ.
Fún mi ní owó.
Jẹ́ lọ. Gbá ẹsẹ̀ dànù kó kúrò bẹ́ẹ̀ yẹn fún mi.
Fún mi ní owó, ebi ń pa mí.
Madam, ṣé kí n pàdánù?
Pàdánù.
Ya wèrè.
Ah. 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 Orin Dáfídì sọ wípé aṣiwèrè wí nínú ọkàn ara rẹ̀ wípé kò sí Ọlọ́run. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah! Títóbi rẹ Ọlọ́run, títóbi rẹ Ọlọ́run, títóbi rẹ Ọlọ́run.
O mọ̀ mí lọ́lọ́run ni. Kí ló dé tí o fi gbogbo nǹkan tí mo ṣe fún ẹ kó o fi yìn mí? Ìmí tí ìwọ ń mí, èmi ni mo ṣe. Gbogbo nǹkan tí ìwọ rò wípé o fi ìlàkàkà ẹ kó jọ, èmi Ọlọ́run yìí náà ni mo ṣe fún ọ. Kí ló dé tí o wá gbògo mi fún mi? Kí ló dé tó ń bá mi pín nínú ògo mi? Ta ni ìwọ, erùpẹ̀ lásánlàsàn, tó ń bá mi pín nínú ògo mi? Èmi Ọlọ́run ni mo ṣíjú àánú wò ẹ́. Mo máa ń ṣíjú àánú wo ẹni tó wù mí láti ṣíjú àánú wò. Àìmọye èèyàn tó ń sunkún sí mi lójoojúmọ́ wípé kí n tiẹ̀ gbóhùn ẹ̀bẹ̀ wọn. Àmọ́ mo ṣíjú àánú wò wọ́, ó wá rò wípé agbára ẹ àbí ìmọ̀ ẹ ló gbé ẹ débi tó wà yìí, àbí ló fún ẹ ní gbogbo nǹkan tó ní lénìí. Ìbá dá kó o padà, ìbá dá kó o tètè fi ayé rẹ yìn mí, kó o fi gbogbo nǹkan tí mo ṣe fún ẹ yìn mí. Àìjẹ́ bẹ́ẹ̀.
Arábìnrin, mo ní ìgbàgbọ́ pé Olúwa ti farahàn yín bí ó ṣe tóbi tó àti títóbi rẹ̀. Ẹ̀yin sọ pé kò sí Ọlọ́run. Ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tó dá yín, ọba tó dá ayé àti ọ̀run, tó dá gbogbo ẹranko tó wà lórí ilẹ̀, gbogbo ẹja inú ibùn ló dá wọn. Ọba tó ń pa tẹ́nìkan ò lè jí, ọba tó jí tẹ́nìkan ò lè pa. Ẹ sọ pé ẹ fẹ́ bọ́ Ọlọ́run rìnrìn àjò mọ́, pé ẹ fẹ́ gbọ́ orúkọ rẹ̀ mọ́. Ǹjẹ́ tó bá bínú sí yín, ǹjẹ́ tó bá dẹ̀yìn lẹ́yìn yín, ṣé ẹ lè dúró ni? Ẹ mọ ẹgbẹgbẹ̀rún àwọn áńgẹ́lì tó ń bá ṣiṣẹ́ ni, ẹgbẹgbẹ̀rún ọmọ ogun tóun nìkan tó ń darí. Kò bínú sí yín rárá, ó kàn yẹ ọ̀rọ̀ yín wò ni, ó kàn gbé ọ̀rọ̀ yín wò báyìí ni. Tí Ọlọ́run bá bínú tán, aburú ajálu aburú, ohun burúkú á ṣẹlẹ̀. Lẹ́yìn wọ́n sọ pé kò sí Ọlọ́run. Títóbi rẹ̀ Ọlọ́run. Títóbi ọba tí kò yí padà, ìyìn ló yẹ ọ́ o. Ọjọ́ tí Ọlọ́run kàn gbé ọ̀rọ̀ yín rò lásán, òun ni ọjọ́ tẹ́ ẹ kọ̀ láti ṣàánú fún arákùnrin kan tó tọ̀ yín wá. Tẹ́ sọ pé kò sí Ọlọ́run. Ha! Kò dẹ̀ tí wàá bínú tán o. Kò tí bínú rárá. Tí Ọlọ́run bá bínú tán, á pa gbogbo ìdílé run, á jẹ́ orílẹ̀-èdè run. Kò dẹ̀ sóhun kan tẹ́nìkan lè ṣe sí. Wọ́n bí wọ́n arábìnrin, wá ìyọ́nú Ọlọ́run, wá ojú rẹ̀, wá àánú rẹ̀. Torí tó bá bínú sí ọ, àwọn tí ò lọ́wọ́ bẹ̀ yóò jìyà níbẹ̀. Súnmọ́ Ọlọ́run ní àsìkò tí o lè pè tí ó lè gbọ́. Ó ní àwọn èèyàn mi tí wọ́n ń porúkọ mi mọ́, tí wọ́n lè rí ara wọn sílẹ̀, tán sìn mí. Nígbà náà lèmi ó gbàdúrà wọn, èmi ó sì rọ òjò ní àkókò tirẹ̀. Wọ́n sọ pé kò sí Ọlọ́run. Bíbélì wípé ẹ wá Ọlọ́run nígbà tó wà nítòsí, ẹ ké pè nígbà tí ó lè gbọ́. Wọ́n sọ pé kò sí Ọlọ́run. Ọba tó lànà fún àwọn Ísírẹ́lì létí òkun pupa, wọ́n rìn nínú ìyàngbẹ ilẹ̀.
Mo padà sọ́dọ̀ rẹ bàbá, ìwọ ló pè mí pé kémi máa bọ̀ o, èmi ti padà sọ́dọ̀ rẹ o. Mo padà, mo padà sọ́dọ̀ rẹ o bàbá, ìwọ ló ní kí èmi máa bọ̀ o, mo ti padà sọ́dọ̀ rẹ o.
Mo jẹ́wọ́ rẹ, mo jẹ́wọ́ rẹ, Olúwa, pé ìwọ ni Ọlọ́run mi, mo jẹ́wọ́. Mo forí balẹ̀ fún ọ, mo káwọ́ mi sókè. Èmi ti padà sọ́dọ̀ rẹ, kó gbà mí gẹ́gẹ́ bí ọmọ. Ìwọ ló ṣàpè mí pé kémi padà, èmi ti padà sọ́dọ̀ rẹ.
Mo padà, mo jẹ́wọ́ pé wọ́n ní o bàbá.
Mo padà, Ìwọ lọlọ́run àwọn
Èmi ti padà o, mo padà sọ́dọ̀ rẹ o. Àmọ́ fi gbogbo ohun tí mo ní padà o. Mo